Rán àwọn ẹni bí orí social media, wọ́n lè rọ ẹni tọ́pọ̀lọ́ ẹ ti lọ, wọ́n lè rọ ẹni tí ò láìpẹ́ ti waste ẹ assemble kẹ́yìn náà máa pariwo lágbá kan bí gbàtẹ́ pé ẹ wá justice kọ́ máa bí pé gbogbo wọn kú kúrò lórí social media. Wọ́n ń dúró ti flower, wọ́n ń dúró ti lion, gbogbo wọn fẹ́ máa gbà. So for you to have suggested in the same sentiment, at least the first person tó máa lè lẹ́yìn, it shows you're not just a justice fighter, you are a parent, you are a leader. And I can tell you for free, I am 101% saying your suggestion is valid and èmi mo tẹ̀lé. So the only thing we can do is to look for another convenient date for you guys next month, that something like that will come up again. And then not necessarily because we are able to any good, which is there is an ongoing case there. Right, pé mi ta máa move lọ sí Abuja because we are also, like I told you guys, we have already filed a court action against the Inspector General of Police, the Nigerian Police, and the Commissioner of Police in Lagos State, l'Abuja. And one of the key reasons a fi ṣe bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tó ti ń sọ pé kò sí presidency, kò sí nǹkan kan yẹn, the same documents and the mandate of the presidency tó fi pàṣẹ fún Inspector General of Police, or let me say the first CID, tó fi lọ ṣe case Mohbad, tó lè ti ṣe débi tó lápẹẹrẹ yẹn, ẹ náà la fẹ́ lò. Then the police would have to come before the judge. The judge yẹn wàá sọ fún wọn pé, "Can I see the directive of the president, number one? I need a copy of that." Ọmọ ọ̀ tẹ̀ ní láti ọmọ àkó wá sí court. Níbo lẹ bá case tí wọ́n gbé wáyé? Níbo lẹ bá dé? Ẹ sọ fún wa, ṣe ti ṣèwádìí tí presidency ní kẹ́ ṣe? Ṣe ti parí ẹ̀? So àlàyé tó fẹ́ ṣe fún adájọ́ ń bẹ̀ yẹn ni pé a ti ṣe dáàbò ibi báyìí la ṣe dé, kí ló dé tí ẹ stop síbi tó dé lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè ti pàṣẹ pé kẹ́ lọ ṣe báyìí? Àlàyé tó bá ṣe fádájọ́ yẹn ló máa sọ pé okay, ẹ fẹ́ lọ ṣe nígbà wo? Ẹ sì fẹ́ ṣe kí ni? Okay, kò sí wàhálà. Lẹ́yìn tí ààrẹ ti pàṣẹ, tẹ ṣe láàbò, tẹ dá dúró, tẹ fẹ́ ṣe, àwọn tó dẹ̀ lẹ́jọ́ sọ pé bẹ́ẹ̀ ṣe dá dúró yẹn, ìkàlẹ̀ fẹ́ fi ṣe, ẹ fẹ́ dáwọ́ bo case ni. So kẹ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ lẹ̀ ṣe, mo ti ríbi tí wàá dì í dé pé ó yẹ kẹ́ ti gbéyàn báyìí, ó yẹ kẹ́ ti arrest yàn báyìí. Nísìnyí òun wá tún wá ń pa á láṣẹ. It's the hope of the last man for the last, this court is the last hope of a common man, that based on the directive of the presidency to you, the Inspector General of Police, we are now ordering you to arrest the remaining four suspects, including the father of the deceased, Joseph Oluwabamiwo Aloba, and bring to justice all the suspects. Àwọn tí rí case file, àwọn tí rí report tó wà níbí, torí ọ̀pọ̀lọpọ̀ tó wà lórí TikTok yìí, ọmọ tó lọ rá pé there is a further investigation and a bigger authentic report lórí àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad. Kò ń ṣe pé wọ́n ṣẹ̀fẹ̀ ṣèwádìí. It is advanced investigation based on the new lead. So those people are suspects and they know the crimes they are investigating them on, and they must complete it. Ibi tí ìtìjú àti wàhálà àti làílò tó máa ti bá anybody tó wà ní ọ́fíìsì IG ni pé nkí la ti ń gbọ́ ṣe dájúdájú pé the presidency cannot instruct the IG again. The complainant and the petitioner, they have to go to court láti sọ pé kò ṣe ohun tí ààrẹ orílẹ̀-èdè sọ pé kò ṣe. Is that not an insult to the office of the president? It's an insult pé IG wọ́n ṣe kóòtù ṣe ń pàṣẹ fún ẹ, àṣẹ táwa ti pa. And it's one of the reasons why this man will have to go. Ẹ lọ kọ́lẹ̀, case yẹn ò lè dáàbọ̀ tán máa fi ṣe gbogbo ṣe case wọ́n máa fi kó gbogbo àwọn tó kù tán, because we will get the judgment. We are on the right path. So I will go with what you said, madam, and that is how we as a human rights organization, we have to fight this kind of a case. Kò ń ṣe ìjà kékeré, but it's one of the ways we can protect what we are fighting for and get the justice. So ẹ̀rí pé àwọn host kan pẹ̀lú ayé gbègbè sẹ́yìn, wọ́n máa bẹ̀rẹ̀ sí sọ kọ́ńtọ̀kọ́ńtọ̀, wọ́n á fẹ́, and the only thing why they will be doing that is ẹ jẹ́ ká ṣiṣẹ́ tó ń gbélé wa lọ́wọ́. We are double agents. So Àwọn onífẹ́ yẹ kẹ́ mọ̀ pé àwọn iṣẹ́ bí làwọn ṣe. They want to ẹlòmíì kẹ̀lẹ́ ego, ohun tí wọn ò tó, wọn làwọn fẹ́ ṣàfẹ́ tó, and then they will be arrogating themselves what they are not. So ẹ̀yin tí ẹ fẹ́ ṣe writing, you do more of action offline, which is I'm supporting it. Gbogbo àwọn tí ó bá níbẹ̀rù Ọlọ́run, tó jẹ́ justice seeker gidi, àwọn members of the public that understand that you need support, àbẹ̀wọ̀n àárọ̀ wọn. Let's support this monthly coming out until we get that justice on behalf of the public, on behalf of that young boy in the mortuary, and on behalf of other innocent children tí irú àjálù yẹn tí ó ti ń retí kó fẹ́ ṣẹlẹ̀ sí, tó yẹ pé gbèsè yìí ló máa rí kúrò lórí wọn tẹ́yìn gùn onímọ̀. Ó lè jẹ́rìí tẹ̀ sá gan, àjálù yẹn ó fẹ́ ṣẹlẹ̀ sọ́tà ọmọ yín bó ń torí ìgbìyànjú yìí ló ṣe máa rí kúrò. Ó lè jẹ́ ọkọ yín ló fẹ́ ṣẹlẹ̀ sí, tó máa pánpá ìpa fọnáfọṣù, tó yẹ pé pẹ́ẹ́ tiẹ̀ dìde ẹ̀ ń jà yìí, Ọlọ́run á ní eléyìí mọ̀ para òun lòún jà fún un. Ṣèyí kì í wọ́n lè máa pọ́ ta wọn, ọ̀tá ọmọ wọn ló fẹ́ ṣẹlẹ̀ sí, tọ́dẹ̀ ń ṣe ìtàn ṣe wọn á wò pé ẹ wò eléyìí sì kò mọ̀ pé gbogbo ìtàn ṣe ọ̀tọ̀ làdúrà, ọ̀tọ̀ ní gbìyànjú. Bó ti fàdúrà, ó ti fi gbìyànjú kàdúrà ẹ̀. Ewu tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, ọ̀tá ọmọ ẹ ló ti wà lẹ́ẹ̀tọ́ fẹ́ ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n èyí tó ṣe yìí ẹ á rí kúrò lórí ẹ̀. So sometimes when we make some choices, we are saving our souls, because tá a bá ṣe eléyìí sìn, you will know how many people that will be saved in the music industry.
Àmín o.
Ẹ mọ iye àwọn táwọn pípọ̀ yìí máa ìfẹ́ pa, tó ti rọ́pò àwọn máa pa, tó ń bẹ̀rù, táwọn èèyàn lè sọ̀rọ̀. But there will be sanity to that industry, and if your son has got talent, wọ́n fún láyè kó maximize his talent ẹ̀. Àwọn wèrè kan ò ní sọ pé nítorí àwọn ti súnmọ́ ìjọba, àwọn súnmọ́ àwọn ọba kan, àwọn ti campaign fún governor kan gbà kan, àwọn lè pa anybody, kò sí ní tó máa ṣẹlẹ̀. Owó wà, owó wèrè wo nílùú wo, ìjọba wèrè wo ló máa support kẹ́ máa pààyàn kiri? Any government that supports such nonsense, and we public will know, we will revolt. We don't want any government ò ń ṣiṣẹ́ government kan yẹn. Ẹ̀yin lẹ àwọn orí burúkú tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà la believe pé tó bá ti ní position ìjọba, position àti pààyàn ni, position àti ṣẹjọ́ bó bá ṣe wùyín ni. Ẹ̀yin lẹ ń rò bẹ́ẹ̀ torí pé we are used to slavery. Ọlọ́run yọ wá lóko ẹrú, but àwọn méjì ń rọra wọn, wọ́n ríra wọn bí ẹrú. They treat their children like slaves, they treat their wives like slaves. Ẹlòmíì tó bá lọ opportunity yọkọ ẹ lọ, bí ẹrú ló ṣe máa treat ẹ. We must emancipate ourselves from mental slavery. Òun ni gbogbo eré tá à ń gbìyànjú, so I support it. Let's pick another date next month. Ọlọ́run á fún wa lówó tá a máa fi ṣe, kò ní sọ àwọn tó ń ràn wá lọ́wọ́.
And I believe that majority of àwọn èèyàn wọ́n ní polo yẹn dání. So if àwọn tó ní lọ́wọ́ bí rèmí sìn, mo hijack ẹyọ kan nígbà tẹ̀ ń ṣe ní Ìkòròdú wa ń bí báyìí ní justice court wa ń bí.
Mi ò rí nígbà yẹn. Ṣe wá sígbà tí mo wà nígbà yẹn?
Ẹ mo ti Mo rí, mo máa ń rí yín gan-an, mo máa ń rí yín gan-an.
Ẹ̀dẹ̀ tí ń kó mi jẹ́ gbogbo yẹn.
Ta fẹ́ ṣe bẹ́ẹ̀ fún Dàróṣà, ọjọ́ ta fẹ́ mú Dàróṣà mọ́lẹ̀ gan-an nígbà
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ fọ̀rọ̀ Dàróṣà lẹ̀, ìyẹn ó máa ṣẹ̀wọ̀n fún ìwé ó sáré kó sá lọ jù bẹ́ẹ̀ lọ. So ẹ kó mi jẹ́ gbogbo yẹn.
Ah, èmi ti ń dòye ti pẹ́. Ọlọ́run, ẹ má bínú, ẹ̀yin aláwẹ̀ o, ẹ̀yin aláwẹ̀, ẹ má bínú o.
Ẹ sọ pé ìjẹsẹ́ mi, ẹ sọ pé ìjẹsẹ́ mi náà, ẹ lẹ́yìn ìjẹsẹ́ mi, àwọn àfáwọn ọmọ mi nìyẹn.
Á dẹ̀ lọ ṣe tó bá yẹ pé tó bá jẹ́ pépà la máa lò ṣe kì í gbàgbé.
Ìsún mi, ìsún mi.
Ẹ jẹ́ ká ṣàánú àwọn
Ṣé kì wọ́n la lè ṣe nínú àwẹ̀? Ṣé kì wọ́n la lè ṣe nínú àwẹ̀? Àtúnṣáré lọ wẹ̀.
Ẹ ṣàánú àwọn aláwẹ̀.
Lálẹ́ Ìyá ìgbìyànjú o, ẹ ti pẹ́nu ayé o.
Ẹ ṣàánú àwọn aláwẹ̀.
Àbí wọ́n ní tá a bá ti ṣe tán pápápá ká lọ wẹ̀, àwẹ̀ continue.
Ẹ ṣàánú àwọn aláwẹ̀.
Ẹ̀ so Yeah.
Báà ni wọ́n.
Ẹ ṣàánú àwọn aláwẹ̀.
Ìsún mi, Ọlọ́run mọ nọ́mbà lé yín, ẹ má corrupt ọ̀gá mi, ọ̀gá mi ọmọ Ọlọ́run, ọmọ jẹ́jẹ́ ni, kò gbọ́dọ̀ ṣe kí ní ìyẹn báyìí lọ́wọ́ tó wà yìí.
Àwa yẹn ní ìránṣẹ́ èṣù àbí?
Mo láì bẹ̀ ṣe ń bẹ̀
Nígbà Yomi, ọmọ ìjà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Tó bá jẹ́ pé a máa gbé, bó bá yẹ pé irú leather one tí Prime Boy lò yẹn ni, fine. Tó bá yẹ pé paper, but mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ká ṣe ní in a strategic place for the first time. Ibi tí ọ̀rọ̀ dé.
Ẹ lo pépà, Ẹ má lo pépà, òjò lè rọ̀. Wọ́n lè rọ̀ ibi tẹ bá kó sí lẹ́yìn
So
Ká má lo pépà.
If you want
Ká má lo paper, okay.
Durability, irú tí Prime Boy lò yẹn lẹ máa lò. Worst case scenario, you add
A lè máa lò ó lọ, a lè máa lò ó lọ.
So, but I can assure you that step kan méjì ló kọ̀ kù tá a máa gbé, the justice that we seek is coming. Ẹni tó ń lò jù, olórí ẹni tó ń lò, òun náà ní IG tó ti lọ yìí. And I can tell you for free, ẹ má yẹ kí ọkọ deceive yín. Ìjọba òkè, wọ́n mọ̀ pé Mohbad's case is an issue that must be resolved. So the new IG kò ní débẹ̀ kó tún wá máa ṣe the same mistake ẹni yẹn ṣe, àfi tó bá jẹ́ pé òun náà ọ̀tá aṣíwájú ni tí wọ́n mọ̀, but they will still want to give him the chance because tí presidency bá pàṣẹ, àwọn kọ́ ló máa lọ ṣe investigation, àwọn kọ́ ló máa lọ ṣèwádìí, àwọn kọ́ ló máa lọ sínú mọ́ṣúárì lọ wo body Mohbad. Àwọn ọlọ́pàá tó fún láṣẹ, tó fún lọ́dà náà ló máa lọ ṣe, àwọn ọ̀dẹ̀ ló máa jábọ̀. Agbára tọkàn ní ni pé wọ́n lè parọ́ fún president, wọ́n lè ṣòótọ́ pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n how long will they lie nígbà tí petitioner bá wà bẹ̀, complainant wà bẹ̀? Ìdí tó ṣe lé mi pa ni ká ní mi ò kúrò Nàìjíríà ni, by now they would have arrested the but wọ́n mọ̀ pé lẹ́yìn Wùmí yẹn, they will be going for the we are going to be going for the jugular, and they did everything láti rí pé time yẹn o, ọ̀tá mi pòórá. Ọlọ́run sọ pé mi ò tí ì ready àti kú, ó dẹ̀ kọ́rí mi sọ́nà bí tí mo lọ, ó dẹ̀ face ọ̀nà bí because ìtọ́nà fi jù wọ́n lọ nìyẹn. So ìjọ tó ti rí mi tí mo ti tán live ní London yẹn ní November 7 yẹn, èmi gba ti ní partial stroke inú wọn, èmi ìfúnpá ilé ti lọ sókè tó wà lẹ́mọ̀ láti gbà yẹn, because ẹni pé èyí kìíní kan alájà yẹn ń fẹ̀ fún bí ìtọ́ tirin gbóná bọ́ǹdì ni ó lè mi scammer wash, èmi gbé rẹ̀ mẹ́ra next available flight. Mo ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà pé mo lórí ọ̀fẹ́ àti ra next available flight. Mo rò bí mo ṣe rò pé no life fine ní ìjẹ́ ìjábọ̀ wọn kan ni. Wọ́n ti ẹ̀ sọ nígbà pé as ọmọ ọgbọ́n, mo tiẹ̀ gbà pé mo dúpẹ́ lọ́nà pé mo wà nínú àwọn tọ́lọ́ ń kà yẹ pé tó bá dá gbá àbí tí ṣe pò báyìí, mo lè tẹ ọkọ̀ létí lẹ́sẹ̀kẹsẹ̀. So
Ọkùnrin Yomi, bí igi bá dá, ẹyẹ á fò ní. Bí igi bá dá, ẹyẹ máa ń fò ní.
Owó yẹn kọ́, ìyẹn ló ń sọ pé mọ̀jà mọ̀sá òun ló mọ akíkanjú. Akíkanjú lèmi.
Yóò bá mọ̀.
Akíkanjú tó bá mọ̀jà tí ó mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. So the truth of the matter is, gbígbàdúrà ni o tọ́lọ̀ fi yọ ẹgbẹ́ tó kù yẹn nísìnyí. Gbogbo wọn ń sìn àwọn tó dáwọ́ dé ọ̀rọ̀ Mohbad yẹn pẹ̀lú ẹni tó lò yẹn, wọ́n ti mọ̀ pé the presidency, they are damn serious in getting justice, pé ẹ má fi rẹwà lára. So gbẹ̀yìn tó kù tẹ́ bá wà involve, ẹ rí pé nǹkan máa ṣe àwọn tó kù yẹn náà. Ẹ máa wọ̀ no kò ṣe.
Àmín. Àmín.
The national security report is not favouring them. It's coming on them. Tó dáa ti wọ́n wọn títí wọ́n ń ṣàyà gbangba ni. So gbogbo wọn ṣe pè àwọn ṣé àwọn FCID ò ní sọ fún wọn pé ẹni tó ń pè ní tó ní kó yọ ẹni kúrò nìyẹn, tó ní pé ká fi wùmí yẹn ká filẹ̀ kó máa lọ. So whatever it is they have done, it's coming back on them now. So kó máa lọ ilé ẹ̀, kó máa fọ́ ọrùn mú bẹ̀ òye yín. So but what he did on Mohbad's matter, I spit on his service and I have no respect for whatever he did the service, and I will still do my video so that a máa yí àwọn tó kù tó ń bọ̀ pé èmi ò rán yàrá ìyàwó yín ṣe o. Tó bá ṣe dáadáa ni oúnjẹ IG o. Tó bá ṣe bí ẹ pé criminal ni ẹ, àwọn apààyàn ló ń tẹ̀lé, cultist ló ń tẹ̀lé, ó ń ṣe IG o, ẹlẹ́wọ̀n criminal nínú ẹwájú tèmi, because tá a bá rọ́mọ Nàìjíríà mi tó bá ṣe ẹlẹ́mu. So òfin wo ló fún IG láti máa tẹ̀lé àwọn apààyàn, láti máa cover fún àwọn apààyàn? Àbọ̀ fẹ́ sọ pé wọn ò mọ role tí Wùnmí play nínú kú Mohbad? So what nonsense is that rubbish? Ẹ máa gba public position, ẹ máa fi wá rubbish àwọn tó kù. Ṣáwọn tá à ń jà pé kí òótọ́ ìdájọ́ òdodo dúró, ọ̀dẹ̀ ni wá. Ìwọ tó wá wà ní position, tó ń gbowó ìjọba, tó ń wà nípò ìjọba, ń lo ìyẹn, ìwọ ló wá ń support kí injustice kó wà. Ẹ wá ní ká máa respect yín. Who are you? Àbí kí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ kó gbé wọn ṣépè, kó lé wọn kúrò láwùjọ pé ṣé òbí gidi ló bẹ́ẹ̀ bọ́ ta kúrò bí olórí burúkú, wọ́n ti fọwọ́ lù wọ́n ti. That's the way you should be treating them and their children. Ẹ sọ eyín gbá ẹlòmíì lójú nu wọn, ẹ wá ẹ̀fọ́ ògì, ẹ lẹ̀ mọ́ wọn lójú. So that's the way you treat them, because they are bunch of criminals that don't deserve exalted position in the society. Ká máa ní ká máa tẹ̀lé àwọn, ká máa dìbò, a máa gbọ́ pa wèrè kiri. Oorun náà wọn á sùn ní ọ́fíìsì, wọ́n máa tó ń gbé kúrà ní kẹ lọ́ fẹ́ pààyàn ní bọ́rọ̀ nígbà kẹ máa fún report, wọn máa sùn ní, wọ́n máa mẹ́rù lẹ́nu, wọ́n máa takara. So it's quite disgusting. So let's focus, let's be focused and understand that we have bigger things to do, and by God willing, things will get better. Ẹ̀yẹ́ ti lọ nìyẹn o, àlọ́ rámirámi ni o, tó bá fọ àlọ́ rámirámi ni o. So ọ̀rọ̀ mi ò jẹ́ lọ. So any other person can talk.
Thank you.
Thank you so much, sir. Yes sir, ẹlẹ́fẹ́ wọlé kẹ ẹlẹ́fẹ́ jáde kẹ tún padà wọlé sódà ẹ máa bá a play TVC yẹn, sir.
No, yeah, play. I don't think I have the luxury of time.
Ah, Uncle Yomi, analysis yín yẹn máa lágbára gan.
Ẹ máa ṣe mẹ́rin mi tí jẹun, ṣe máa lọ fọ́nù ṣe gbogbo ẹ̀ máa jẹun wẹ̀.
Okay, all right, sir. All right, sir.
Ẹ̀yin máa ṣe ẹ̀ lọ bàbá yín bẹ̀.
Ó yá, ta ló fẹ́ sọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀ sí ní máa play?
I will come back, ẹ́. Máa padà.
Yes sir.
Màá send ìdílé ẹ̀ sí ẹ bá mi send account, màá send ẹ̀yin mẹ́ta ẹ̀. Ẹ sábà manage ẹ̀ fọ́ọ̀bà.
Ẹ ṣé sir, God bless you, sir. Orísun yìí ò ní gbẹ sir.
Mr. Yomi, àwa aláwẹ̀ náà wọ, àwa náà wà ń bíbá yìí o.
Ọlọ́run bá yín gbà. Ọlọ́run bá yín gbà. Àwọn tó jáde, àwọn tó jáde protest.
Àmín, àmín, àmín.
Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ń gbà yẹ kẹjọ́ wọn bí tó ti lọ protest. Ẹ àwọ̀ exercise kọ́lẹ̀. Ẹ̀ Nàìjíríà.
No.
Àwọn aláwọ̀ tó wà Ẹ má wọrí ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ní ọ̀tọ̀.
Exercise o.
Ẹ má gbà wẹ́ sí.
No, ṣe àwàdà ni, àwàdà, no, àwàdà ni, àwàdà ni. Ọlọ́run kò gbàdúrà.
Àríkẹ́jẹ́ ọ̀tá ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ti àwọn tó lọ protest. Thank you. Ọ̀dà wọ̀.
Thank you so much, sir.
Ọgbọ́n àfíà.
Ìyá, ká tó continue, ta ló fẹ́ sọ̀rọ̀?
Ní mo kí mummy Mòńjọlá. Ẹ kú iṣẹ́
Thank you so much, ma.
A kí gbogbo panelist, Sheik, mo kí yín náà. Ọ̀nà á dájú sí fún wa.
Yes. Ẹ kú sí àdámà. Ẹ̀rọ àmà.
Mo ní ká tó kí Mr. Yomi lẹ́ẹ̀kan sí àti àwọn mummy wa
Jimmy Jabs.
tí wọ́n lọ represent wa níbi Prime Boy ti ṣe protest. Ẹ ṣé o, lágbára Ọlọ́run, ọmọ tiwa náà ní ṣàgbàkú. Ọlọ́run á dá wọn sí fún wa.
Good afternoon, Adékọ̀yà. Àmín Jésù.
Ah, ṣe rí náà, mo kọ́ congratulate ara wa pé wọ́n tiẹ̀ kọ́kọ́ yọ jìgá jìgá tó ń dí justice lọ́wọ́. Ó ní ẹgbẹ́ tó kù, ẹgbẹ́ tó kù, ìka èèyàn ní ẹgbẹ́ tó kù. Ọlọ́run ló mú kúrò mẹ́. Ẹ tó wá wọlé náà, wọ́n ní ẹ tó bá ṣùgbẹ́ ẹ tó kótíkòtò kó kọ́ra yòókù lọ́gbọ́n, èyí tó ṣẹ̀ débẹ̀ kọ́lọ́ jẹ́ kí wọ́n kọ́gbọ́n nínú nǹkan tá à ń sọ. Ẹ ti understand. Alákọ̀ọ́kọ́, protest ya tí yẹn tí mummy yẹn suggest pé kán máa ṣe is a very good idea. Ó bá jẹ́ nǹkan tí wọ́n lè ní káwa gan máa support láti bí a lè máa ṣe, bó jẹ́ kọ̀ọ̀kan lè fẹ́ máa ṣe lóṣù àbí nǹkan, it's a very good idea, reminder ni. Nǹkan tó bá fún mi ni pé gbogbo ẹni tí mo pè, kò sí gbogbo ẹni tí mo pè ní Nàìjíríà, gbogbo nǹkan tó gbé sí orí everybody.
Bẹ́ẹ̀ni mà.
So iṣẹ́ pọ̀ lórí J4M láti jẹ́ kí a lot of people understand what really happened. Mo pe sister mi kan, a jọ sọ̀rọ̀ ní last week, ló wá sọ fún mi pé, ah, mo wá ní ọ̀rọ̀ justice for Mohbad yìí pé ṣó dáa bẹ́ẹ̀ kán má fọmọ yẹn ní kinní. Ah, mo ní àti iṣẹ́ yìí wà lórí yẹn ni. Mo ní kí ló dé tó sọ pé ṣé mo wà lórí ẹ̀? Ah, oníṣèbí nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́ náà, nọ́ọ̀sì fún lábẹ́rẹ́, ó dẹ̀ gbòdì lára ẹ̀. Ah.
Story táwọn gbọ́ nìyẹn mà. Torí pé story tó gbọ́ nìyẹn.
Nǹkan tó gbé sórí ni ó dẹ̀ tún bá mi argue gidi gan. Mo ní òkè, kí ló ṣe tí wọ́n fi lọ ẹ pé nọ́ọ̀sì béèrè lọ́wọ́ rẹ̀ ẹ? Ó ní wọ́n sọ pé ó fọwọ́ gbá glass.
All right, sir. All right, I'm to I send the request, sir. I'm to sir. All right, sir. Ẹ máa sọ̀rọ̀ yín mà.
So mo wá ní, ah, mo wá wà surprise pé ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà gan, ẹ̀ mọ̀ nǹkan tó ń lọ lórí ọ̀rọ̀ yẹn. Àwa tá a wà ní ìta gan, àmọ́dù yìí lọ. Mo ní ṣó mọ̀ pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀? Ebi lọ sí show, the boy came back from show now, kò sí nǹkan tó ṣe. Driver tó wá testify. Mo ní ṣó follow coroner ni? Ah, ó ní nǹkan táwọn ń gbọ́ ń tàwọn nìyẹn o, pé ìtàn táwọn dẹ̀ gbé sórí ń tàwọn nìyẹn, pé kí bàbá yẹn lọ jókòó jáde, kò sí nǹkan kan mọ́ kìíní kankan. Ah, ah, so táwa sí àwọn èèyàn bá ní awareness tó ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ through the protest, because ariwo yẹn ti lọlẹ̀. A lot of hosts ní ò sọ̀rọ̀ Mohbad wọn ní ìsìn, everybody ti wọ́n ti gbójú kúrò. Ṣùgbọ́n mọ̀ pé Ọlọ́run ló máa jà fún, kì í ṣèyàn. Ọlọ́run ló máa jà fún, because òun náà rò ó sáré kiri pé káwọn èèyàn gbà wọn, àwọn èèyàn dẹ̀ ṣe gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun lòún máa gbẹ̀san yẹn. Ó dẹ̀ máa dùn gan débi pé irú wa ìgbà tó máa bá wọn ẹni bí ẹbí Ọlọ́run pé ó tó gẹ́ ni, torí nígbà tó Ọlọ́run bá dé, Kò sẹ́ni tó lè dá ìbínú tó òyìnbó máa ń pè ní wrath of God tó bá dé sórí wọn. Kì í ṣe anger, wrath ó tún le ju anger lọ. Tó bá bọ́ sórí wọn, ẹni tí ò rà á san nu wọn. So ẹ kú iṣẹ́. Nǹkan tẹ́mi fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀ náà nìyẹn pé mo.
Thank you, mommy. Thank you so much, ma. Amutawa ìjọ yẹn máa bọ̀ lókè o. Thank you so much, ma. Daddy Kim Kim, you are welcome, ma. Thank you, sir. God bless you, mommy Bukky Gist. Bí o mọ̀ pé sí Nàìjíríà, mo rò pé Nàìjíríà lè wà ní kí n sọ pé yá a máa jọ ṣe next month, a máa ṣe ní.
Àti má wà bẹ́ẹ̀ mi, ẹ ti dá mi mọ̀, má ti wà wájú, ẹ ti dá mi mọ̀.
God bless you, ma. God bless you, ma. So lágbára Ọlọ́run, bá a ti ṣe conclude yẹn náà ni a máa gbé gbèsè náà ní next month lágbára Ọlọ́run. Conclude yẹn náà ni a máa gbé gbèsè, Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe. Yes, Amutawaj.
Yes, ma.
Yes, sir. Can we have you, sir?
Yes, I am. Well done, man. Ọmọ kí Mr. Yomi, ó dùn pé wọ́n ní káwọn pẹ̀lú wa kàn jẹ́ kí Ọlọ́run bá wa pẹ̀lú wọn. Kí agbára wọn dẹ̀ máa tẹ̀síwájú.
Àmín.
Pẹ̀lú àlàáfíà. Before kí n tó lọ sí, mo kọ́kọ́ kí ẹ̀ láti rí Mami Anjola, Mami Fúnmi àti Queen Liz ti rìn tí wọ́n rìn nípa ti Prime Boy. Prime Boy, Ọlọ́run máa ṣàṣàlékún dáadáa fún yín. Ọmọ ọlọ́mọ lẹ lọ tún tiẹ̀ ṣe, Ọlọ́run kó tún tàwọn tí yín náà ṣe pẹ̀lú torí gbogbo ọjọ́ yẹn, àbò gbogbo bí láìpẹ́ yẹn ṣe ń lọ, a sì wà pẹ̀lú yín, àwọn náà ń fi àdúrà, a sì tún fi àwọn ìgbìyànjú kọ̀ọ̀kan, a tún fi ràn yín lọ́wọ́.
Ẹ ṣé, God bless you, sir.
Successful. Ọlọ́run àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa mójútó àwọn fún yín. Very Mr. Yomi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní pé àwọn òbí tó bí Prime Boy, ṣé wọ́n wà bẹ́ẹ̀ jọ yẹn, àwọn àbúrò ẹ̀ wọ́n sì lè ṣe kọ́ máa ń sìn bí àbí gbà kan, wọ́n ṣàlàyé àwọn kìnìyàn, but ọmọ ọlọ́mọ ẹni ẹlẹ́ni náà ló máa dúró. Ẹ̀yin jẹ́ ẹ̀yin dúró fún Prime Boy ní pé gbogbo nǹkan tí yóò wà lérí ẹ̀, tí Ọlọ́run kó yẹ kú lérí ẹ̀, kọ́mọ ọlọ́mọ lè máa wà free. Ṣé bí irú ẹ̀ gan tó bá tún fẹ́ ṣẹlẹ̀ sẹ́lòmíì náà, ẹ̀yin dúdú pé gbígbà pé àjìjà agbára òun nìyẹn. Mo ń ṣe, mo wà ní live fún yín ní bóyá last week Monday, because sometimes tí máa wà ní live yín, tẹ́ bá ń ṣe live lọ, tí máa join yín, mo wà lọ́fíìsì nígbà yẹn. Sometimes irú èyí ní sọ ẹ wọ́n wà lọ́fíìsì, ọ̀gá mi dẹ̀ ní ó sì jẹ́ ẹ̀dà ní ọ́fíìsì mo wà ní Kwara State. Ìjọ yẹn wọ́n, ìjọ kan bóyá mo wà live, mo ti ń sọ̀rọ̀ lọ, mo padà dìde, mo padà cut end live yẹn. Ọ̀gá mi yẹn wá study pé Mr. Amutawaji máa ṣe kinní kan. Mo wá padà wá ṣẹlẹ̀, wọ́n wá ní kí secretary dọ́gbọ́n wá wò mí, because nígbà tí wọ́n wá rí i pé justice for Mohbad, wọ́n wá béèrè details kan lọ́wọ́ ìgbà Mr. Amutawaji, Mr. Liu, báwo ni ẹ ti rí Mohbad sí? Because of àwọn náà ti wọ́n wà nínú comment section báyìí ò lẹ́ni tí mo sọ yẹn, that's our boss. Kí ló cause yẹ ni wípé ẹ Mami Anjola, ìwà yín, nǹkan tó jẹ́ kí mi like yín ni pé you are so respect, ẹ ní respect gan àtọmọ kékeré. That's the reason why Ọlọ́run
Clap, a clap, a clap, a clap.
Mo ń shy.
A clap.
I'm blushing. I'm blushing.
Because one by one tí ẹ máa ti join live, ẹ máa respect wọn. Ẹni tí ẹ máa pé kò tiẹ̀ tó bàtà ẹsẹ̀ yín àbí kò tó yín, ẹyẹn tó jìnnà sí yín, ẹ dẹ̀ máa respect ẹ. Ah, nǹkan tó lọ́n ṣe fún Ànábì Muhammad tó fi kó àwọn jàmá jọ. Ìwà yín, ẹ lè bu ẹ normal normal tí ẹ máa rí yẹn pé no, ẹ girl like man, ìwà ọkùnrin ló wà lọ́wọ́ yín. Man like girl, but ẹ bú ẹ wà clear, ẹ wà clear, but gbogbo ẹ respect yẹn ti gbogbo ẹ mọ́lẹ̀. Kílà pín yẹn fún yín ní one rose, one flower, ẹ máa dákun, ẹ dẹ̀ máa appreciate. Ìkà tí yẹn máa fi ń kó yẹn àjọ nìyẹn. Irú àwa yìí nísìnyí báyìí, náà ẹ níjọ́ tí wọ́n kọ́ wọ life yìí, ẹ bù mí lówó. Níjọ́ yẹn mo kàn sí mi kàn sí ti wá ṣé mo yà kí wá ni nígbà pé mo wọ́ ọ̀rẹ́ mi wá ẹ̀dẹ̀ ká ókè wà fà ẹ̀dẹ̀ tún àdì mi mọ̀ pé alimọ̀tá wájì níjọ́ yẹn lẹ́sẹ̀ grab kọ mi. That's the reason why. Irú yẹn nísìnyí báyìí, àwọ̀ normal normal, mo mọ Uncle Yomi, but èmi mọ̀ wọ́n sí actor.
Actor.
That's it. Èmi mọ̀ wọ́n sí actor, but bí mo ṣe tún join live njọ́ yẹn gan ni pé kí mo mọ̀ nípa Mohbad, some little tí mo mọ̀, mo dẹ̀ ṣàlàyé ẹ̀.
Tí màmá kó ti lọ far, ó ti go, ó ti lọ far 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 gan.
Ó lọ Gan, ó ti lọ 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 gan sà.
That's it, because
Ẹ má fi wálẹ̀ o, ẹ má fi wálẹ̀, àdúrà ni ẹ mọ́ bá wa gbà o. Kọ́lọ̀ fún wa láti yọrí.
Ẹ jẹ́ kí n tún ẹ jẹ́.
Ṣé network wọn náà ẹ báwo?
Àgbọ̀n yín mọ́ Amutawaj. Amutawaj. Ṣé ní kọ́ ni sà?
Àgbọ̀n yìí o. Bí wọ́n ní kọ́nà tí court kọ́nà ló máa jẹ́.
Ó ti drop wọn, ó ti drop wọn. Ta ló fẹ́ sọ̀rọ̀ kí wọ́n fi dé? Ṣé ìṣẹ́ fẹ́ sọ̀rọ̀ pé names? Mẹ́yà kí.
Alhamdulilayi náà.
Mọ́mí Olúfúnmi.
Àwọn kí náà ni a máa kí gbogbo ara ń kí akí ọkùnrin pẹ̀lú akin nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ tẹ́lẹ̀, àwọn àti wọn sọ ọ̀rọ̀ ńláńlá. Ẹgbẹ́ ọ̀rọ̀ wèrè ní máa yàtọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ àwọn onímọ̀, ọ̀rọ̀ olóye yóò máa papọ̀ ni. Ni mo sọ pé ẹ̀ṣẹ̀ àwọn tí wọ́n ń bú wa, ẹ̀fì wọn lẹ̀, ẹ̀jẹ̀ á máa rántí wa lọ. Ẹni gbà tí gbèrè kan wọlé ń jọ ní tí ń ta sí wa ní comment section, ẹ̀jẹ̀ á máa ṣe tiwa. Wèrè ni wọn kò nérù ni mò nérù ni wọn kò nérù, kò ní jẹ́lẹ́rù òru, kò nérù o, kò ní jẹ́ tó rù.
You are welcome, sir.
Tó ń ranù ni wọn. So gọ́mọ bọ́rọ̀ wọn lọ, gọ́mọ bọ́rọ̀ wọn lọ.
Amutawaj, ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Ẹ máa bọ́rọ̀ yín lọ. Ahlan wa sahlan ya.
Kí ló wá dé báyìí? Kí ló wá mú network Amutawaj lọ báyìí?
Àwọn kọ́ ló máa ń disturb kí ni yẹn máa ń gbìyànjú bọ́ngbà mi kọ́ ni.
Ẹ kọ́ ò ní tí kọ́ yẹn bá ti àìtótó kọ́ yẹn bá ti wọlé lẹ́ẹ̀kejì báyìí ló máa
Ẹ wọ́n lè jẹ́ pé kọ́ wọlé síbẹ̀, ó ti máa ń ṣe nìyẹn.
Péré péré kébínà. Ah, orúkọ yẹn ní agbára mi rí gbé o.
Bẹ́ẹ̀ ni, yẹn máa bọ́ lẹ́mẹ̀ ni.
Wòlíì mi, mo kí yín o, mo rí yín bẹ́ẹ̀ o.
So Ẹ jẹ́ ká máa, ẹ má jẹ́ káwọ́ ṣẹ̀kẹ́ ebu, ẹ jẹ́ àwọn máa ṣe tiwa lọ, ẹ jẹ́ àwọn máa ṣe tiwa lọ. Mẹ́yàn bu àjùbẹ́ lọ, ẹ jẹ́ àwọn wòran, ẹ jẹ́ àwọn wòran. Èébù èso wọn ń polongo yín ni ẹlòmíì tí wọ́n mọ̀ yín tẹ́lẹ̀ tó mọ̀ yín sí, ẹ̀hẹ́, ẹlòmíì tí wọ́n mọ̀ yín á tó mọ̀ yín sí náà. So gbogbo ẹ má jẹ́ ká bínú, ṣùgbọ́n yín yá wa, ẹ má jẹ́ nìkan kan wọ́n bínú, ẹ jẹ́ máa ṣe dáadáa lọ. Mami Bukky Gist, àwọn gbádùn ọ̀rọ̀ tẹ́ sọ o. Ìgbà tá a wà lọ́dọ̀ olórí ẹbí lánàá náà, bẹ́ẹ̀ ti sọ àwọn ọ̀rọ̀ tó dáa náà nìyẹn. Ọlọ́run ní dáa yín láàmú.
Àmín.
Ọkàn yẹn balẹ̀.
Derek, thank you so much. Thank you very much.
Agbádùn yín, àmẹ́yìn ti wá àtìlé kínní, àtìlé kejì, àtìlé kẹta, gbogbo ẹlẹ́wà ẹ bàbí kankan jẹ́ abádọ́dọ̀ rẹ bí abayín, tabadọ̀ mi sàyọ̀mí abayín, tabadọ̀ mọ́jọ́lá olúwa platform tó bí wọn nínú àtúnbáyín kẹ́kọ̀ọ́ ní sí lágbára Ọlọ́run. Àdúgbò ẹ̀yẹ wọn náà ta
Mo rí yín bẹ́ẹ̀ náà lánàá lọ́dọ̀ olórí ẹbí. Mo tẹ̀lé Prógámù Bẹ́ẹ̀ ni.
Sórí ẹbí. Ilé wa náà ni. Ah, family house wa náà ni, family house wa náà ni. Ah, lọ́tà gbogbo là ń lọ, ọ̀nà mẹ́ta lèmi máa lọ dáadáa, ọ̀dọ̀ ibi ẹ̀yẹ mi báyìí àtọ̀dọ̀ Musa Yomi. So nítorí mi ò ráyè púpọ̀ tó máa ń ráyè àwọn tí àánú táwa kó wọn jẹ, wọn ò ní bàjẹ́ láéláé. Mami ara bó kì í sàgbàdo yín púpọ̀, ọ̀rọ̀ làákà ilẹ̀ máa sọ, agbádùn yín wàláì. Bí ẹ ti sọ̀rọ̀ láàrin náà ni tá a dẹ̀ gbádùn yín wàláì. Ẹ ti dẹ́ tó sọ lẹ́yìn náà nísìnyí, ọ̀rọ̀ làákà yín náà ni. Ọ̀rọ̀ làákà yín ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìbá táwọn fọ́lọ̀ case lóòótọ́, àwọn èèyàn mọ̀ pé case ò bá ní ẹ̀ sísì mọ́ o. Àwọn èèyàn mi ọmọ o. Ọlọ́pàá táwọn follow rẹ̀ ní o.
Ẹ parọ́ ṣe.
Wàláì ẹ̀ tí àmì àtàwọn yẹn bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n máa ní ẹ sì wá bí kinní náà. Mo ní mo wá bẹ́ẹ̀ di gbé mo ti kú, mo wá bẹ́ẹ̀.
Ẹ̀yin mólì Ẹ ṣeun ẹ̀kọ́.
Mo ní mo wà bẹ́ẹ̀ dáa. So gbogbo àwọn mìíràn mọ̀, àwa tá a wà lórí TikTok, tá a wà níbẹ̀ gẹ́gẹ́ la mọ̀ tó ń ṣẹlẹ̀. Àwọn yẹn kọ̀rọ̀ pé o kò sọ̀rọ̀ nílẹ̀, mo ti kú kọ́lẹ̀ nìkan nígbà mo bá di kìnìún lákọ̀ mọ́ ẹnu kún bẹ́ẹ̀ jà kankan nígbà tí ò yá wọn. Àwa ló yé, àwa tó dẹ̀ yé gbogbo ẹnu kálẹ̀ ẹbí sọ̀rọ̀ fáwọn míì. Ẹ̀hẹ́n, gbogbo ẹnu kọ́
So gbogbo wa tá a dúró tọkàntọkàn, ẹ má jà á wò pé ẹnìkan ń bú wa. Ẹ máa ń bú yẹn yẹn níbi téèyàn lọ tó ń wọ ẹni tí ń bú ẹ wá wẹ́ ò tiẹ̀ wọ́n bú ẹ. Bí Yorùbá yẹn tí bú ẹ tẹ́lẹ̀ gan-an, ò tí dédé ò ní ti dókè. Bí wọ́n bá ti bú ọ lọ tí múra sípò ó dókè nìyẹn. Ọ̀yà àbá abẹ́yà kí ọ̀yà ẹ̀yin náà sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Gbogbo ohun téèyàn bá ṣe láyé, téèyàn bá gbé lọ́wọ́, tó o bá ti rẹ́ nǹkan kan pẹ̀gàn rẹ, kíníyàn ò nípa
Wòlíì mi, you are welcome, sir.
Kíníyàn ò nípa kankan tí ó ṣe láyé nù.
Yes, sir.
Gbogbo ohun tó bá gbé lọ́wọ́ láyé, tí wọn ò bá ti bú ọ, tí wọn ò bá ti pẹ̀gàn rẹ, kíníyàn ò nípa kankan tí ó ṣe ni. So gbogbo ọjọ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní propaganda èèyàn, tá bá ti pàgọ́ ẹ pé afẹ́
Àmín Jésù.
Afẹ́ bú, gbogbo ìtumọ̀ sí yẹn ni wípé Ọlọ́run fẹ́ polongo rẹ̀ sáyé, torí negativity ní máa ń mú ọjà tà. Ẹ jẹ́ fún yín lẹ́sàmpù kan. Ewúrẹ́ jẹ ewé, ṣé ròyìn ni?
Mọ́mí Fúnáyọ̀ mi.
Kì í ṣe ìròyìn. Àmọ́ tó bá sọ pé ewé jẹ ewúrẹ́, ó máa hit headline. So ìdí nu gbogbo téèyàn bá ń ṣe, tí wọ́n bá ń pè bó ti fẹ́, kò bá gbé in a negative way, kò ní hit headline. So àwa yìí ń retí èébú sí i. Àwa ti program ara wa dé, àti program ara wa dé nonsense àti senses. Àti àwa ti retí senses and nonsense. Àwa sì ti gbéra kalẹ̀, a ti dira kalẹ̀ dé. Ẹni tó bá fẹ́ gbé sense wá, á gbọ́ tiẹ̀. Ẹni tó bá fẹ́ gbé nonsense wá, á gbọ́ tiẹ̀. So ìdínú Ọlọ́run ti sọ fún Ànábì sallallahu alaihi wasallam, kò sí ẹni tí òun gbéṣẹ́ lé lọ́wọ́ tí wọn ò pè ní òpùrọ́, kò sẹ́ni tó ń rán níṣẹ́ tòótọ́ tí wọn ò fún, kò sóko tí wọn ò sọ àwọn ànábì Ọlọ́run náà pé òdòdó dání. So bóò ni tí wọ́n ti wá jẹ́ táwa ṣe táwọn wá ṣe ń tó dáa tí àwa máa retí kí gbogbo ayé máa kí wa. Gbogbo ẹni tí wọ́n bá ti ń kí ọ̀gá, bẹ̀rẹ̀ sí ní máa fura, bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rù, ọdún jẹ́kì ara rẹ pé kí ló tún kù tó ọ̀ máa ṣe. Ṣébí wọ́n lẹ́ni àná lára ń ta tí ìjáde ọjọ́ yẹn, tí ò bá ṣèṣo kankan, tí ò bá ní báàkì kankan lára wọn, wọn ní jáde náà, wọ́n máa dákẹ́ náà ni. Ẹwà àtijọ́ táwọn ẹlòmíín ti ń dákẹ́ tí wọ́n rò pé nǹkan kan ń ṣẹlẹ̀ mọ́. So ẹ jẹ́ ká máa bọ̀ gẹ́gẹ́ bí Sheikh ṣe sọ lẹ́ẹ̀kan, ẹni tó bá fẹ́ fẹ́rù rẹ̀ kó lọ lè sàṣàkóso, kò jù báwọn náà lọ.
Mo kí ọ̀gá wa Máyàkí, wọn kò ṣàlékún dáadáa fún yín. Ọ̀gá mi Sheikh wàrà fún
Àmùtàwá kí ló ṣe network yín?
Kò yé mi, kọ́ tẹ̀ tó wá ń wọlé, but tí má ti lọ píkọ́ ẹ̀ bá máa kúrò lérí kinní ni o, torí mo ní program tó bá di 3:30 ní live program tó ṣẹlẹ̀ ní, but wọ́n ti wá ń pè mí ní studio. Ṣẹ́rí ẹ, ọ̀gá Máyàkí ti sọ̀rọ̀ àti Sheikh wọ́n sọ̀rọ̀ kalẹ̀ kan. Ṣẹ́rí àkọ́kọ́, pure mind tẹ́ fi tí Mami Anjola tó ní kálukú fi ń ṣẹnu lé, that's the reason why ní ẹ máa fi ń ga. Mr. Yomi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní pé sometimes àwọn òye kí ń pè yín ní pé báyìí ní ká ṣe àbí kí ní ká ṣe. Tí pure mind bá ti wà, gbogbo nǹkan tí yẹn bá máa ṣe, ẹ rí i pé successful ló máa já sí. Ẹ wojọ́ tí Prime Boy wọlé tẹ̀ dẹ̀ gádà owó fún un, kò tí ì sí, kò sọ tẹ́lẹ̀, ẹ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé tó abẹ́ṣe kan wá, abẹ́ṣe kan báyìí, ẹ kàn sọ.
Ah, ní plan ẹ̀ sà.
That's it.
Mọ́mí dáwọ́ kọ́lá Adéorí yóò ní síbọ́ mà. Ó yá, ẹṣin gbangba. Thank you, ma.
Ẹ wo ìtẹ́ lọ ṣe níjẹta náà, ẹ dẹ̀ sọ. Mo rí nígbà tí ẹ send gbogbo àwọn kìnìún yẹn, kódà ó ká mi lára nígbà àbáyọ kémi gan lè wà ń bì ní. Mo rí gbogbo bẹ́ẹ̀ ra fish pie, ẹ wo nílé ọlọ́yìn, ẹ fún wa ní fish pie, ẹ rà sínú lẹ́lọ́n, ẹ ṣe everything. That's it. Ibi tí ọkàn yín ti má lérí ọmọ ọlọ́mọ nípa ẹ ra fish pie fáwọn èèyàn, ẹ ṣe kinní kan, ẹ gbogbo bẹ́ẹ̀ yẹn ṣe, ẹ bẹ́ẹ̀ yẹn ṣe kinní yẹn là ń wò. Because of kinní? Nítorí pé kí kọ́mọ ọlọ́mọ lè wà freedom, kí justice lè bá Mohbad. Most ẹlòmíì tó bá rí mi nísìnyí, mo mọ àwọn platform mi wà tó yẹ kí mo mọ wà ń bẹ̀, wọ́n máa ń pè à àlùmọ́tàwájẹ́ ẹ̀rí ẹ̀ ráyè tà wá because ẹ ti lọ lè ṣe justice for Mohbad. Wọ́n sá náà lẹ́nu bẹ́ẹ̀ ní gbogbo tá a bá ti pè àwọn àfáà tí wọ́n ń ṣe kinní fún Mohbad àbí kinní kan, mọ́ mi Àjọlá still náà, nǹkan tá a kàn fẹ́ fàyọ ni pé Gbogbo ẹni tó bá tafà sínú mọ́lẹ̀, wọ́n ní pé ọ̀tàfà sókè yóò dó borí, bọ́ba yóò bá rí tọ̀hún mú.
Ọba ọ̀run wò ó, bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ sì ni àṣàṣì ò mọ̀ lọ bá lásàṣì, torí pé nǹkan tí ò tí jẹ́ kí wọ́n tètè ṣe justice for Mohbad ni pé ọwọ́ pọ̀ gan, àní tí ń sa oògùn ń bẹ nínú wọn.
Wọ́n tún ti pé àmùtàwájì.
Ṣe rí network tó lọ ẹ̀ mi lẹ́mí àti sọ̀rọ̀ púpọ̀ ibi ilé náà. Ẹ máa wo tọ́lọ́wọ́ tó ṣe.
Kò sí wàhálà.
Ẹ máa wo tọ́lọ́wọ́ tó ṣe lọ́la.
Yes sir. Yes sir. Yes sir.
Ó kí Ọlọ́run, kí ó kí Ọlọ́run. Madam Monjola, Madam Fúnmi àti Queen Ace. Àtàwọn
Papariano.
Ọlọ́run wa. Tí mo bá ṣe àdúrà yìí, èyí tí mo ṣe síta yìí, tí mi bá dẹ̀ ṣe, ẹ lọ lè kọ́ kalẹ̀ lónìí, kájọ máa bẹ nínú ẹ̀mí gbogbo àtàláfíà. Ẹ ti kọ orúkọ yín sí platter of gold. Ibi tẹ́ ẹ̀rọ kan lẹ́tì máa jẹ oore.
Àmín.
O ṣàdúrà òyìn tọ́lọ́run ó ṣe fún yín ni mo sọ o. Àmọ́ kó lè bá tètè ṣe kàn lè sàmí sí i.
Àmín Jésù.
Ntọ́lọ́run ó ṣe fún yín, nítorí fi hàn pé wọ́n ṣe fún yín, ọ̀nà tẹ́ ẹ̀rọ kan lórí ètò máa wọlé. Tẹ́ ẹ wá rí, ẹ má gbà owó etí bu yín o, wọ́n ń wá tí wọ́n fi rí yín bú gangan, wọn ètí rí.
Bẹ́ẹ̀ ni, wọn ò tí ì rí, bẹ́ẹ̀ ni. Prime Boy yóò máa bọ̀ lókè o. Prime Boy.
Ìtàn bẹ́ẹ̀ ṣe dàgbà, ìtàn bẹ́ẹ̀ ṣe lè gbé sí ayé, wọ́n ń wá kiri, wọn àti rí. Gbogbo wa yìí tẹ́ bá kú yìí, èmi ò tiẹ̀ tí màá tọ́, mi ò sì tí ìwádìí. Èmi ò sì ṣe tán kéde gbogbo ayé tí máa ń lọ làwọn lẹ́kọ̀ọ́ mọ́ tọ́lá àti ayé. Àmọ́ lẹ́yìn tó bá fẹ́ ṣàgbákò, tí ò bá ti lè confront mi, kó wá sórí platform kó wá bú mi, àbí ó wá lọ lè fà sí ìṣẹ̀dá mi, káwá kó wá rí ndéjé tí Ọlọ́run bọ́lọ́run tí máa ṣe bí tí máa dáhùn. Àmọ́ tí ò bá ti lè ṣe báwọn, wọ́n ń ṣarán lásán náà ni. Ẹ wá jẹ́ ìṣàmì.
Bẹ́ẹ̀ bá dẹgbó Ọlọ́run, yóò pẹran ìbànújẹ́.
Bó ti rí nù.
Bẹ́ẹ̀ ni.
Kò dàrú rárá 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 rárá. Kódà àmúbù nítorí wípé wọ́n ti mọ̀, wọ́n ń wádìí, kódà wọ́n ń wo kí n lágbára lé, kí n lágbára tì. Àmọ́ ní tí wọ́n ń wá yẹn, wọ́n à lè rí i. Àmọ́ o, ẹ má wá surprise. Wọ́n ń wá, wọ́n ti wádìí yín lọ, wọ́n wádìí àwọn tó bí yín, wọ́n wádìí gbogbo àwọn tó ń bá ṣe láti sáàmọ̀ wá kinní kan tí wọ́n máa sọ. Gbogbo tó bá wù kí wọ́n máa sọ, ẹ̀yẹn bá ẹ̀kàdà wọn pọ̀ mọ́ lọ́hùn, táwa máa fi táwa ń ṣe lọ. Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ wọn. Ọlọ́run sì táwa ti torí wípé gbogbo bí ẹni tí ó lè jí láìsí pọ́lọ́run bá ta jí.
Bẹ́ẹ̀ ni.
Kẹ̀kẹ́ tó lè fagídí jí láìsí pọ́lọ́run bá ta jí. So àyíká ọkàn tó mọ́ táwa fi ń bọ́rọ̀ lọ yẹn, òun náà ní ẹja máa bá lọ.
Yes sir. Yes sir.
Ẹ bẹ̀rẹ̀ sí ní play àwọn house ọjọ́ yẹn. Prime náà ti play.
Ẹ Ọkùnrin Yomi ti dé padà.
Ẹ máa play àwọn outing ọjọ́ yẹn. Prime Boy, orúkọ yín ti trend, wọ́n ti register orúkọ yín sí TVC. Tí wọ́n bá ń padà lọ ń ka gbogbo àwọn kinní yẹn, torí wọ́n padà ṣe documentary lórí ọ̀rọ̀ kinní orúkọ kálukú níbi tí òṣèré kọ̀ tó dáadáa, ẹ máa wòran. So ìjọ tó máa wá bẹ̀rẹ̀ documentation yẹn, ibo ni àwọn ẹni tí wọ́n ń bú yín yẹn ó fojú sí? Torí justice ló ti ohun tó bá wù wọ́n kí wọ́n lọ ṣe, justice máa ṣẹlẹ̀. Gbogbo bí tó bá mọ̀ kí wọ́n sá lọ, justice máa ṣẹlẹ̀. Gbogbo tó bá mọ̀ kí wọ́n lọ ṣe, Ọlọ́run ṣe tán. Bó ṣe rí ni mo sọ yẹn o.
Okay sir. All right sir, thank you so much sir.
Banda. Ẹ̀rọ sà. Banda.
Expander.
Expander.
Ẹ ra sà. Ẹ káàsán sà.
God bless you, sir.
Ẹ má ṣe pépé náà.
Ọbẹ̀ ẹ sọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀ sí ní máa play ní sà. Ẹ kọ́kọ́ bá sọ̀rọ̀ sà.
Ordinarily, èmi gan mo fẹ́ play straight away ni, but Mr. Yomi tí wàá bẹ́ẹ̀ máa.
Ó yá, ẹ máa go ahead sà. Ẹ máa go ahead sà. Ẹ go ahead.
Me, I'm gonna do audio, but he will do visual. So ẹ jẹ́ káwọn ṣe.
Okay, sir.
My greetings to everyone. Ṣé pátá gbogbo ẹ̀yin yá wa.
Ìjọba náà ló máa play o. Ìjọba ló máa play ẹ̀ o.
Okay, that's fine. So mo kí gbogbo lé, ẹ kúṣẹ́ takuntakun. Eléyìí sọ fún wa pé justice is alive. Justice for Mohbad has not ended. It's not over until it is over. Àwa nígbàgbọ́, a nírètí. Gbogbo àwọn tí or some of the people tí wọ́n sọ pé kò sí justice mọ́, kò ń ṣe pé ohun àwọn náà láti sọ pé kò sí justice. It's because they are fed up. It's because some of them felt betrayed and they felt disappointed pé láti jọ yìí kíní kan kíní kan. So and there's always a room for everybody to come back together and to fight as a team láti gbé wa débi tá à ń lọ. So kò ń ṣe pé àwọn eléyìí nìkan náà ń ṣe àwọn kan wọ́n ti kúrò. Ẹni tó bá mọ̀ pé nítòótọ́ nítọkàn tòun, òun ò ṣàbòsí lórí justice yìí, òun fẹ́ justice fún Mohbad, gbogbo wa la jọ ń ṣe. So we should come together to work as a team. Let us work in action. Níbí báyìí, a máa discuss, excuse me, a máa plan, but at the same time, like it's been advised or suggested, let's take those suggestions monthly. Let's go on the field.
Yes, sir.
Kí wọ́n rí pé yes, kí yìí ó ṣì lè exist.
Yes, sir. Yes, sir. Yes, sir.
So on that aspect, I will call on all other hosts. I will call on all other hosts, genuine hosts. Okay, everybody can come together. Let's do this together. It will. It's working, but everybody feel pé bóyá kò work mọ́ simply because the information are not out there. I've said this couple of times. Information tá à ń gbé síta tẹ́lẹ̀, àwọn òbílẹ̀jẹ́ ọ̀bàyéjẹ́ wà lára wa tí wọ́n ti dàpọ̀ mọ́ wa. In fact, they are part of those in the forefront. They are part of those in the forefront. Tó ẹ pé any decision tá a bá fẹ́ take, they will be part of it. Wọ́n dẹ̀ máa lọ, wọ́n máa lọ bàjẹ́. So ìgbà yẹn la fi pé, ah, everybody sọ̀rọ̀ pa, everybody sọ̀rọ̀ pa ẹ̀. But at the moment, the foundation tó wà in the lead of it ó reserve information and is working tirelessly underneath. It's working seriously in all aspects. And all thanks to God. I need owó ń bí, I need owó lọ́hùn. You see, one thing tí everybody understand nìyẹn pé tọ́lọ́mbà ti sọ pé ó yá, tẹ́yìn bá rò pé fẹ́ dínà bì kan, ó ti yá, tẹ́ fẹ́ channel ọ̀nà míì tó jẹ́ ní nìyẹn. Because Ọlọ́run ló sọ pé ó yá yẹn, kì í ṣe yìí. God so good. Àwọn kọ̀ọ̀kan tó ṣe ń support NGO yẹn, wọ́n support. And I've said this couple of times pé máa yìí, he play games, he do every other thing. Owó tó ń rí, àwọn tí wọ́n jọ ń play game yẹn, wọ́n mọ tí wọ́n ń fowó tí wọ́n ṣe. He spend his on justice for Mohbad. Àgbàrú pé iye kan la dá fún àbí iye kan ní ògbà àbí kinní kan mọ́. So everybody, the justice is still alive, very much alive, and we are almost there as it is now. So bóyá tẹ́ bá ní information, bóyá tí wọn gbọ́ pé báyìí ni báyìí ni, we only bring you the result or some result of what we are doing and not pé, ah, ibi báyìí la fẹ́ lọ. Ìgbà tí wọ́n ti sue IG, Inspector General, and the, what is it called, Commissioner of Police l'Ékòó, gbogbo wọn sí Abuja. When that was done, when it was done, lẹ́sẹ̀ gbọ́ and so many other things. Tó bá ti ṣe tán, result ẹ̀ lè máa gbọ́ ẹ̀ ní gbọ́ ká tó ṣe, so that a lot of people wọn ní lọ bàjẹ́. Mo sọ̀rọ̀ yẹn jọ́ kínní lánàá nígbà tí gbogbo wọn wà l'Àbújá. Kákan má máa padà sọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ náà ni àwọn kan dìde, Ah, wọ́n lọ bá ẹni yìí jẹ́. Ẹ ríra face to face pẹ̀lú máa yìí because kò mọ̀ yín, ẹ̀yin lẹ mọ̀. Ìgbà tẹ́yìn kúrò, lọ́lọ́pàá sọ pé, "Ah, Mr. Yomi, àwọn yòókù yìí ti lọ ní, èmi àti lọ́ọ̀yà nìkan làwọn mi yìí." Ah, àwọn ọ̀gá, àwọn tó kù ń bí sí iná ọ̀rọ̀ Mohbad náà bá wá. So nǹkan tó mú ẹ̀yin tẹ́yìn ò lè fara wọn, ó mì pé wà bàjẹ́ lè lọ ṣe. And I said to some group of people ńgbà kan pé by December àti máa kó lórí ọ̀rọ̀ justice for Mohbad, àti máa mọ bí tá à ń lọ. But it almost happened, if not the hijackers tí wọ́n padà wá distort gbogbo program yẹn. But as it is, we are still on the move and it's still much alive. So I'm imploring all other hosts, ẹ jẹ́ ká àwọn tó bá fẹ́ ṣe dragging, ẹ ṣe dragging níwọ̀nba. Let's come back to this case, it's much alive. Ẹ jẹ́ ká jọ jàjà yẹn ká débi tá à ń lọ on time. So that would be my appeal to other hosts. This advice of whatever yìí, ah, ní kẹ́ni kankan mú wá fẹ́ nìkankan. Let's come out. Wọ́n tó bá lè transport ààrẹ, wọ́n tó bá lè transport èèyàn méjì, èèyàn mẹ́ta lọ sí venue bí tó bá ti fẹ́ ṣe nǹkan yìí, let's do it and let's get out. So Ọlọ́run ṣe gbogbo ọlọ́run. So that's just my view, message. Thank you all.
Thank you so much, Senate President Espanda. Asọ̀rọ̀ ṣe ò ní sọ̀rọ̀ dànù. And the Senate President gives some directives or makes some demand. Even if I am the convener, I must bend. So if he says I should play, and even when I said I'm not playing, you see, he said, "Okay, no problem." But he has given his suggestion, so I will play. My help you, mo fẹ́ bá yín help ṣiṣẹ́ yín ni.
Thank you, sir. God bless you, sir. Thank you, sir.
You can play for you are the host. It's your platform, but when Senate President says,
Na your platform, Oga. Na you get am.
No, No, I'm just a guest here.
You are not my guest, ẹ̀yin lẹ rán wá iṣẹ́. Ah, ọ̀gá mi ni yín o.
Ó ti o.
Ọlọ́mọ ẹ̀ka ni wọ́n dànù. Kí má jọra mi lójú sí yín, sir.
Àmì ọ̀rọ̀ ń jẹ́ àjọra lójú. But you are a giant in your own right. It's your platform. You are a justice fighter. You are a colleague.
Connected.
And you are a fighter. So you have my respect always. Oye, Abiyamọ Abiyamọ tòótọ́ ni yín.
Thank you, sir. Sir.
So
Thank you so much, sir. Thank you, sir.
Mi ò.
Thank you. I really appreciate it, sir.
So I will. Ẹ lè kọ́kọ́ bẹ̀rẹ̀ kẹ́ máa sọ̀rọ̀ lọ then. If I'm ready, I'll put up my materials and I'll start with probably from TVC. So if you want me to start, let me know. Ẹ jẹ́ n turn camera.
You can start, sir.
Ká bẹ̀rẹ̀.
Nǹkan tí mo kàn máa sọ ní pé kí nǹkan tó mo, I want to appreciate Uncle Yomi. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. If not because of the strength that this man gave to me, bóyá by now mi ò ní mọ ibi tí mo wà. I remember that morning, mo wà níbi tí mo ti ń ṣe prayer ní àjẹ parí prayer gbàǹbáyìí. Ọjọ́ ẹ̀ ni mo mọ̀ pé gbígbàdúrà wà. Mo gbàdúrà tó báyìí gbàǹbáyìí, àṣẹ orí ọ̀fẹ́ mo fẹ́ máa lọ kọ́ wọ́n kọ̀ wọlé à. Mo wá sọ fún pásítọ̀ pé àwọn Uncle Yomi ló ń pè mí pé ẹ̀jọ̀ ẹ jẹ́ kí n sáré attend sí wọn. Orí ọ̀rọ̀ yẹn la dẹ̀ wà títí títí mo dẹ̀ padà rẹ́rìn ayọ̀ because wọ́n da omi tútù sí inú mi tó jẹ́ pé àwọn nǹkan tó ń bí wọn nú gan, it was opportune to tell me lọ́jọ́ yẹn. Tèmi gan dẹ̀ mọ̀ pé mo bẹ̀ wọ́n pé kán má bínú tọkàn mi, tèmi gan dẹ̀ lálàáfíà. So yes sir, lágbára Ọlọ́run kò ní pọ̀ wọn mọ́ yín lọ́wọ́. I really appreciate you, sir.
Àmín.
Thank you so much, sir. Ẹ ṣé gan ni, sir.
Tọ́pẹ́.
Let me say I love you. Permit me to say I love you, jare. I love you.
I love you too. I love you too, ma. Ọlọ́run á dúró tì wá. And so, day before yesterday, so many platforms, media platforms, powerful platforms, that these are platforms. So you pé ní office of president, office of the chief press secretary, wọ́n gbọ́dọ̀ monitor gbogbo tó ń ṣẹlẹ̀ all the media platforms. Right? So they have to do that, and one of it is TVC, and they were there yesterday, and mo tẹ̀ ṣe rí mo ń jọ́ lọ́lọ́wà àlàfo mo tẹ̀ wọ́n ṣe ń wọ́n wà ní kí ló ń jẹ́ yà tẹ́rí sí kẹ́ bó ṣe ń lọ ṣé lè lọ́wọ́ sọ Ò mọ̀ bóyá ń bú ọ, eléyìí ò ká gbogbo yẹ kú ibi tó ń lọ lọ́fíìsì wọ́n á ní yéè nǹkan tí mo láìkì lára àwọn èèyàn lélẹ̀ mi ò rí ìyá ọ̀dẹ̀. So Ọlọ́run ní parí fún wa. So we're gonna be starting with TVC. Ntí ó kọ́kọ́ dùn ní pé gbogbo àwọn tí wọ́n donate, at least by now wọ́n rí i pé n táwọn donate sí ó succeed. Ìyẹn ni pé gbogbo àwọn tó donate yẹn àtàwọn tó finú fẹ́ dọ̀ pé kí ní iṣẹ́ àṣeṣe, àlùbáríkà ni wọ́n. Àṣẹ Ọlọ́run tó jẹ́ kí nǹkan ṣe yẹn kó ṣeé ṣe yẹn, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà ní ayé wọn, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Gbogbo ìgbà táwọn ọmọ wọn bá nídìí káwọn èèyàn dìde fún wọn, wọn á ráwọn èèyàn dìde fún wọn. Ayé ò ní Ayé ò ní fi ọmọ yẹn, àwọn ọmọ tẹ bí yẹn, Ọlọ́run ò wá ní fi wọ́n, kò ní fi wọ́n pa yín lẹ́kún.
Àmín lórúkọ Jésù Kristi. Àmín Kristi, àmín lórúkọ.
Àwọn ọmọ yẹn á máa rìn nínú ayé, àwọn èèyàn á dẹ̀ máa sọ fún wọn pé, "Ah, ọlá ìyá tó bí ẹ, ọlá bàbá tó bí ẹ." Tó bá ti ń dé stage yẹn, ìyẹn ni pé iṣẹ́ ọwọ́ òbí da.
Lórúkọ Jésù.
Ṣùgbọ́n tí ayé bá ti wò ó níwò pé wọn ò rán ìyá tó bí ẹ, wọn ò rán bàbá tó bí ẹ, tán ṣe é jàǹbá, Ọlọ́run ò ní ṣe tiyín bẹ́ẹ̀, kò ní ṣe tí àwọn olólùfẹ́ wa, kò ní ṣe tí bẹ́ẹ̀.
Àmín Àmín.
The beautiful thing is that what we decided I want to do, what we plan to do, people can see. So we have to play it for people that ẹlòmíì ò rí, kò mọ̀ kó succeed. Ẹlòmíì ò gbà pé ṣé owó tó dá yẹn ṣọ́ fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Mo ní láyọ̀ láti sọ fún yín pé kò ń ṣẹnu lásán ni mo fẹ́ fi hàn yín. Ó bọ́ sí. So let's start with TVC. Let's start with TVC.
One of Ontario's most trusted online casinos, now with the highest win rate guarantee.
Odunni Ibrahim, popularly known as Primeboy, has called on the Nigeria police to clear his name in connection with the death of musician Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad. He stated this at the Federal High Court, Ikoyi, Lagos, when he came for his matter. Senior correspondent Avikano reports.
Many may have forgotten this young man, Owodunni Ibrahim, popularly known as Prime Boy, became the center of investigations, amongst others, during the death of Mohbad. Surrounded by placard carrying family members and friends, the young artist said life has not remained the same since the police declared him wanted.
I want Nigerian police to say sorry to me because I really went through a lot. I was detained for good 4 months. So I came to court today because I sued the Nigerian police. My life has been stagnant. Let me just use that. That's what they really did to me. Oh my God. If it's somebody else, you won't see my life again. Because you can't just leave the people that knows about the matter. You can't leave them working freely. And you leave me damaged just like that. No.
He's also pained by the turnout of events concerning his late friend, Mohbad.
I want you guys to know now that Mohbad has not been buried. Going to 3 years now. That's what I suffered for. You can see his brother, sister, his family enjoying life, right? Even the public came together and donate money for them to do the right thing. Still here they spend the money on themselves. Now, and that guy is still in mortuary.
His brother and others say the dent the declaration put on him cannot be quantified, but they are optimistic that the Inspector General of Police would put a statement exonerating him from the crime.
His career has been stagnant ever since Mohbad's death has happened. It's been a painful, painful scenario in our family.
I'm a resident of Ikorodu where the matter really happened, but they picked the wrong person. We call on the IG, let this case be settled. We need a sorry from the Nigerian police. They took him, they jailed him, he came out, he could not walk freely.
We are begging them to release that wanted that they put on him because they have, maybe let me just say they have put him on a stagnation. He could not move anywhere, he could not do anything, purposely because of the wanted they placed upon him.
Prime Boy is suing the Nigerian police for alleged violation of his fundamental human rights and wrongful incarceration. Ivy Kano, TVC News, Lagos.
All right, and that is that part of that bulletin. We have more. We're going to be.
Your screen. That is TVC Continental, Television Continental reporting. They actually sent a reporter in. They reported the news the way it should be done. And trust me, we can enjoy this for another 3, 4, 5 months and play it over and over. And we'll continue to get. Oh, he's going to get justice. Mohbad is going to get justice. Prime Boy is going to get his justice.
Amen. Amen.
Court will order the police to do the right thing. And as a human rights organization, we are also going to be writing to that court. We're going to be writing to that court to demand that the right thing should be done in the case of Prime Boy, and that we are asking and appealing that they should do the right thing. So as soon as we write, and the legal team, our lawyers will communicate to the court that the right thing should be done in Prime Boy's case. So that is one of the things that were done with the support the public gave via Monjeloluwa's platform, seeking justice for Mohbad. So that is the first one, TVC. I'm going to the next one. I'm going to the next one. And don't what inú bá ń bí ẹ máa rí fèsì Madam Fúnmi àti Monjeloluwa regularly. Ẹ máa kí inú bí yín jù. Iṣẹ́ tí oríran wọn náà ṣe so. Kò sí fún òfin ńlá yín lójú ẹ̀kọ́ mọ́ra àwọn tó ń tí. Anyway, enjoy it.
Be there for big moments, even when you're not. Send money home with Remitly.
Rárá, àwọn ìpolówó ẹ̀ wọ́n ṣọ̀rọ̀ ajé fún ọ. Ajá àwọn ajá kúrò sí.
Because what they really did to me, oh my God. I'm really going through a lot. I can't even share everything right now. I only brief it to people because sometimes I don't just know what to say, but I just want the Nigerian police to do the right thing because what they really did to me, and somebody else, you won't see my life again. And if you don't want that to happen to me, please tell the Nigerian police. I'm begging the Nigerian police. I'm begging the right citizen, the good citizen, to help me beg the police to do the right thing. Please. Because you can't just leave the people that knows about the matter. You can't leave them working freely and you leave me damaged just like that. No. No, I'm really weak. I won't lie to you. Please, Nigerian police, do the right thing. Please, Posted me wanted.
This is Gua TV.
Now, I was detained for good 4 months. You left me because no anything criminative you found, right? So what is the next thing for you to do? Why can't you just post me, this guy is innocent, and tell me sorry? What bad there? I'm not asking for much. I'm not asking for something too much. Just tell me sorry and post me that I'm innocent because you really damage a lot in me. I won't lie to you, please. Nigerian police, please, I'm begging you. Because this is the only thing I can use. I don't have any power anymore. This is the only power. Power of the media, that's the only thing I can use now. And I'm using it. Please, I want this to go viral. I want the citizens to help me take this viral. Because for this to happen to me, it will not happen to me alone. It will happen to thousands, millions of people. So don't just let them hurt me and let them go scot free like that. Please, Nigerian police and the
Sorry, sorry. You are a strong boy. Don't do this. You want to cry? I'll slap you in the cry will disappear. Let's just
Sorry, sorry. Again, no, can you?
We talk now.
Prime Boy.
Prime Boy, jẹ́ ká sọ̀rọ̀.
Sorry, yes. I want to say yes.
We talk o.
Yes.
Yes, we talk, we talk.
Ọjà lọ tẹ̀ pa ń bẹ̀.
Sorry, just
I know.
So that is Kotsi Bua TV. He's one of the top bloggers on the YouTube and other social media. Bua TV there. And okay, while we do that, we'll go on a musical break. When we come back, we'll show you other platforms that have syndicated the story. So let's go on a musical break and
Prime Boy.
Ẹ lè record àbí? Ah, sorry.
Mo lè ṣe pẹ̀lú music, mo lè ṣe pẹ̀lú music sir. Mo máa lo music dáadáa.
Ah, olùkójú yín change bẹ́ẹ̀. So that's the musical break. Is it off? In case other people are streaming, I don't want them to feel like the music is affecting them. So we have TVC, we have Gua TV, and then I have other platforms that have published the story. If you Google Prime Boy and you see them very much available online. I think we have, let me see, Wahala Network. Let me see if I can play this on Instagram. Okay, let me see if I can send it to this other phone. Mo ṣáà wọ́n pé ṣé o ti jáde ni? Can you imagine? Ṣé o ti rárá? Yeah. Mo fẹ́ gbé jáde ni o. Hold on, okay. Mo fẹ́ send it other phone here so I can play them together. So we have So that is that one. How do you feel about that, Mojeloluwa?
Yes, sir.
Are you satisfied with the reportage?
Yes, sir. Because ó ti lọ fà gan, ó lọ fà gan tó jẹ́ pé tí n bá débi màá kàn wò. Ẹnìkan kàn pè mí ni, ló bá pè mí pé ibo mo wà. Mo ní mo wà lẹ́kọ̀ọ́. Ó ní because òun rí ní Gbọ́ TV tí wọ́n ṣò mí pé kìíní. Woman yóò tí fi justice lẹ̀, mo ní mi ì ní fílẹ̀. Ẹni tó dẹ̀ pè mí yẹn kò sí tòsí rárá, North ló wà. So ó yà mí lẹ́nu pé ẹni tó wà ní Maiduguri lè pè mí pé kí ló ṣẹlẹ̀. So definitely kẹ́ lè mọ̀ pé ó rìn ní Maiduguri.
And that's the honest thing. When you look at it, when you look at Prime Boy coming out to demand justice for his friend and himself, is to tell you that at the end of the day, when the right people are standing up for justice, don't be surprised. Kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀ tí àwọn ẹbí Alọ́ba, bàbá Mohbad ní ìyá Mohbad ní àdúrà, tí wọ́n bá come back to their senses. Lójú wọn sì wọ́n rí pé gbogbo àwọn tí wọ́n ń ṣe tánà di tí wọ́n jẹ́ kí ọmọ wọn rí justice, tán ti rò pé wọ́n lágbára, tán ti rò pé bọ́ ṣe gẹ́ nìyẹn, wọ́n rí bọ́lá ṣe ń dá sẹ́ríà fún wọn. Tí wọn ò bá nígbàgbọ́ tẹ́lẹ̀ pé I mean both to say it, ọ̀rọ̀ Mohbad pẹ̀lú tó fi yọ ẹgbẹ́ tó kún yẹn, mo fi Ọlọ́run bá búra. Àlọ́ rámirámi ní ìdókòrè, àlọ́ rámi ní àníràbọ̀ ẹ̀mọ́ láyé.
Ọkùnrin ẹ̀ parọ́sẹ̀, àdúrà yẹn pọ̀, Ọlọ́run gbọ́dọ̀.
Gbogbo agbára tí wọ́n ń lò lórí pé kí Mohbad bá rí justice, olórí ẹni tó ń lò jù òun ni Inspector General of Police Káyọ̀dé Ẹgbẹ́tókun yẹn tó bá ń bọ̀ kí n má dákẹ́. So kí la fẹ́ kọ́ lọ́ọ̀ tún ṣe fún wa? Ìgbà tí wọ́n sọ pé ó ti tán, Ọlọ́run wá gbéràn wọ́n dìde, because even when the directive went to the first CID, tọkọ̀ wọn kúkọ̀ sọ létí ẹ̀ kókè as Inspector General of Police, he was still making efforts. He was making efforts to find a way to obstruct it, and it wasn't working well for him. So let's go straight to the next one. This is Wahala, because we have to give kudos to all the media platforms that syndicated the story, that put everything up there. It's our duty to appreciate them in case they come across this. So on behalf of Prime Boy and Monjola Lua Network, we are appreciating all the media houses. But this, of course, is from Wahala Network.
Mohbad has not been buried. I want you guys to know now that Mohbad has not been buried. Going to 3 years now. That's what I suffer. Eh? You can see his brother, sister, his family enjoying life, right? Even the public came together and donate money for them to do the right thing. Still, yet they spend the money on themselves. Now, and that guy is still in mortuary. Please, Please, citizen, Nigerian government, do the right thing. The Mohbad family, do the right thing.
The point is this: ẹ ṣe ká bára sọ tó ń jẹ́ òtọ̀rọ̀. Ṣèbí ọ̀rẹ́ Mohbad lélẹ̀, ṣèbí òun jẹ ìyà lórí ọ̀rọ̀ pé ikú Mohbad direct. Òun ò lọ sí police cell àbí prison torí pé ó parọ́ mọ́ èèyàn kan, àbó dárúkọ èèyàn kan, àbó dúnkòkò mọ́yàn. Ẹ̀sùn pé ẹni tó lọ́wọ́ nu kú Mohbad lọ́ fi kàn. Ṣùgbọ́n gbà tó yá, he know that the right thing to do ni pé mo mọ àwọn tó ń jà, mo ń jẹ́ olólùwà and the expander fún mi, madam fún mi, Yomi Fabiyi, all of us. He came to work with us. Kò lóun wá gàba lé wa lórí, kò sọ pé ẹ̀yin mi lẹ gbọ́dọ̀ wà, èmi ni mo lọ jẹ ọ̀rẹ́ mi ni. Any true family member of friend tó understand pé àwọn ará bíi gangan wọn ò jẹ lọ́wọ́ Mohbad, wọn ò ṣe kankan, wọ́n dẹ̀ ń jà ìjà kí ìjà tóun ò bá fẹ́ jà lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀tọ́ ni kóun rẹ̀ làwọn sílẹ̀, kóun ṣe papọ̀ pẹ̀lú wa. And nígbà tó ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wa, ta ló wà wájú? Ṣé òun náà kọ́ ló padà wá wájú? Ta ló wà wájú? Ta ni kámẹ́rà wà lórí ẹ̀ first? Ta làwọn èèyàn tẹ̀lé wa? Ìyẹn ni pé ẹgẹ́ ń bọ́ wájú kọ́ lọ́nà mi ọlọ́run òfin. If you stay at the back.
Ọ náà ní bẹ́ẹ̀ ni sà, olówó àwájú.
But the thing he did, tí ẹ mọ̀ pé kudos ló yẹ kẹ́ fún Prime Boy, ó rò ó pé tó bá jẹ́ pé lóòótọ́ lòun fẹ́ jà fún rẹ̀ o, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. He is particular more about his friend than títà rẹ̀. Ayé am saying gbogbo kómìdè kòmí tó ṣe dúró alẹ̀ ni pé let me stand up and give a voice for my friend. Ó rí i pé nǹkan tìjú ni gbogbo ọ̀rẹ́ tí Mohbad wá ní ilé ayé, gbogbo ọdún tọ́lọ́run ní kó lò lé ayé, ká má rí ọ̀rẹ́ kan kó dúró kó máa jà fún justice ẹ̀, ká má rí family member èèyàn kan báyìí kó máa finú fẹ́ dọ̀ kó máa jà. So at the end of the day, nígbà tá a dákẹ́, you realize that yes, I have my own problem. N tọ́ ìfìyà jẹ mí lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, ó dùn mí. Àwọn ẹbí ẹ̀ are the reasons why I felt like kí ló tẹ̀sí máa gbélé mi lórí. Ọgbà tó realize pé ìrìn àjò yẹn bọ́lọ̀ ṣe fẹ́ kọ́ nìyẹn, ó realize pé Mohbad kò fẹ́ kí nǹkan burúkú ṣòun ló ṣe taari òun kúrò jọ yẹn. By so doing, whatever it is, èròkérò tó yóò bá máa ní sí Prime Boy, ó mọ̀ ń pa ẹ̀ o, kò mọ̀ ń pa ẹ̀ o, ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan. For him to have come open and play like this is enough. Ẹ ká sọ, is enough to convince us that yes, I am now what I am clean. Ẹ má dà mí pọ̀ mọ́ rárá, mi ò mọ̀ ń pa ohun tó ṣe, mi ò bá wọn dúnàdúrà. Wọ́n ṣèkà, wọ́n ní kó gbélé mi lórí. Gbogbo wọn tó mọ tó ṣẹlẹ̀ nulẹ̀, gbogbo àwọn tó mọ̀ pé láago 3 òru wọ́n jáde nítorí Mohbad ń bleed, wọ́n dẹ̀ wò sùsù, wọ́n mọ̀ pé kò lẹ́ ṣe àpawọ́ tó ṣe ṣe ní kòrò ló fi ń bleed. Wọ́n dẹ̀ yí ilé òun lórí nítorí pé wọ́n rí àwọn kan nínú ìjọba àti ọlọ́pàá tó ní kó gbélé òun lórí. So at the end of the day, he is coming out and his voice is being heard. And for that reason alone, we as society, as people here, we can now see that we are seeing the light at the end of the tunnel. Ilẹ̀ ṣe yẹn fún few hours after, olórí ẹni tí wọ́n ń lò, tí wọ́n ti gbọ́kànlé pé ó ń fún wọn ní orí ọ̀fẹ́ kọ́ má fún Mohbad ní justice, òun lọ́sí lò láti 2023. Ọlọ́run á sọ pé àsìkò ti tó, you have to go. Ọlọ́run dẹ̀ kí ni, he was short lived. Ẹni tí ó jẹ́ IG lẹ́nìí, àṣà ti járun, àṣà ti járun, kò ní rò pé òun máa di number one citizen ọlọ́pàá ní Nàìjíríà. Normally, tó bá jẹ́ pé ó lo 4 year term ẹ̀tọ́ ní ceremony.
Ebe nọba. Na wa ma kpani ri dodo
ló máa rí ìgbà tó ti lè gbọ́ràn sáwọn ẹlẹ́nu ju interest wọn president lọ, kò deserve láti bọ́ òṣìṣẹ́ mọ́. Alẹ́lẹ́ wọn léwèrè dànù ọkọ̀ bí ẹ̀sìn kú àní rí mọ́. Ẹ bá gbọ́ oníwèé ṣe pé àfẹ́ kó lọ, àfẹ́ kó lọ, àfẹ́ kó lọ, ẹgbẹ́ tó kun, àfẹ́ kó lọ. We are happy, we are celebrating that you are gone and you are gone for good. It's good radius for bad rubbish. Ọlọ́ba abáyé rẹ̀ mọ̀, and that is the beauty. Ọlọ́run ti ṣe yẹn fún wa, and trust me, we have this another person that ó padà ń yà lẹ́nu ẹ̀wúrọ̀ ilé ìsìn Sorry.
Ẹ tí sí Mohbad. Shit. Bullshit. Ẹ tí sí Mohbad. Musa yìí dáàdi Mohbad yẹn tó ń múra bíi tẹ́fà dáàdi Mohbad tó ń gbẹ lọ́rùn. Nítorí pé wọ́n ti wá ọ̀rọ̀ eléyìí, bàbá yẹn ti ń sọ̀rọ̀, ti ń yẹ̀kẹ̀. Wọ́n ní Mohbad náà, òun náà ti ń lo bí kòrónà kan. Ìyá Mohbad náà mọ̀ ń ja ẹ lọ, ọmọ Mohbad náà yẹn ò tí lè gbọ́ ọmọ kékeré bọ́ọ̀lù yẹn gbogbo yóò tí sì bàbá. Wọ́n àrí Nàìjíríà lè jọ́ náà, kí ló ṣẹlẹ̀?
Ìyá ẹ̀ ló tẹ̀ wọ́ sí.
Wọ́n ní Mohbad lórí. Ẹ ìyá tí wọ́n tó bá yẹ pé ìyá tèmi bẹ́ẹ̀ mi lè pa á fún yín, ẹni ò ní kádùn. Ẹ ní sí Mohbad.
Ọmọdé balẹ̀.
So you can see clearly that the voice of Prime Boy in this kind of a case is valuable and it lasts for hour. And now that he is doing the right thing, irú àwọn Kesari ìsìn tó bá rí Prime Boy, ah, pẹ̀lẹ́ ọ̀rẹ́ ni ẹ́, ah, àwọn like oṣù everybody, àwọn celebrities tó kù, no, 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 now if not be you. So gbogbo àwọn Bella Shmurda yẹn, gbogbo wọn yẹn mọ̀ pé wọ́n sí Mohbad, wọ́n dẹ̀ ń kan, wọ́n dẹ̀ ń ṣe kirikiri, ìwọ ló dẹ̀ ń kọ́ ló ń jà. And that is how you use when they throw stones at you. Ó máa ṣa àwọn òkúta yẹn bó ṣe dùn ẹ́ tó, instead tó máa fi ju padà sí wọn yẹn, wàá ṣàjọ, wàá fi kọ́ ilé. Ẹ ti understand? It's the beauty of the struggle. So, and at the end of the day, tó bá ní gbogbo àwọn tí wọ́n gbé case kẹtẹ ṣe ń jẹta yẹn, tó bá ní ká ná owó gbogbo wọn yẹn, ẹ̀mí wa ò gbé. But we were able to do little and Ọlọ́run dẹ̀ bá wa ṣe, they syndicate it. And at the end of the day, ibi tẹ̀ máa ti wá mọ̀ pé títóbi Ọlọ́run nìyẹn. Ẹ jọ, what is our own problem? Ohun tá a ṣe ń bì òun ni ayé bá wa gbé. We are talking about conventional media platforms, àwọn blogs ńlá tó lágbára. Àwọn míì sì máa gbé ní week, àwọn míì sì máa gbé ní next week, ẹlòmíì ó ṣe máa ràn dọ́dọ̀ wọn ni because èmi ò tí post. I get what I'm saying? So mi ò tí post. Tẹ́mi bá tún post, some other people will see from my own end and they will post. So eléyìí lásán a máa jẹ́ fún bí almost ọ̀sẹ̀ 2 ni a máa gbé léraléra, gbé léraléra. So kò ní jẹ́ pé èmi ẹ̀yin nìkan ló máa sọ pé kí ni tiwa. Ẹni tó jẹ ìyà tó tiẹ̀ sọ pé wọ́n parọ́ ẹ̀wọ̀n tó lọ tó dẹ̀ wà nù cell pé ìwọ náà Mohbad, kí ló ṣẹlẹ̀ yìí? Ó ń padà wípé òun ló wá ń jà. And at the end of the day, Ọlọ́run dẹ̀ máa yọ IG yẹn kúrò. Àwa la máa wá testify. We know what we are doing on the ground. Then the IG current IG.
Ọkùnrin Yomi, Ẹjọ́, àwọn kan rumour tí mò ń gbọ́ ni pé táwọn pariwo ni pé kí ló dà ń sọ pé justice for Prime Boy. Mo dẹ̀ ń jẹ́ káwọn èèyàn realize pé kí ló dà ń sọ pé justice for Prime Boy.
Because
Padà yẹn sọ pé justice for Prime Boy, justice for Mohbad lásán.
Ẹ máa ṣàlàyé fún wọn ní meaning of justice. A lot of people don't know. When you require justice, if something has been done wrong against you and you want it to a remedy through the lawful process, it is justice. The unlawful process, ọ̀nà tí ò lẹ́tọ̀ọ́, is jungle justice. Ọ̀nà ìkà láti fi ẹ̀tọ́ yẹn dùnyàn, òun ni injustice. So if he was incarcerated for 4 months nínú police cell, police cell means that times ó ti jẹ́ pé bíi 2 years of normal prison yẹn, because ní police cell, inú yàrá kólóbó ló máa fún yín mọ́. Most likely there is no toilet, no dignity. O ò lè ráyè lọ wẹ̀, o ò lè ráyè lọ kírun, o ò lè ráyè play ball, o ò lè ṣe exercise. You can't even, the odor will be, your fundamental right will be extremely abused. Òun la ṣe máa ń sọ pé ọlọ́pàá ò ní right láti dìyàn mú kọjá 48 hours kó tó charge ẹ̀ sí court ọkọ̀ fún ẹ ní bail. Ohun tó bá fi máa mú ọlọ́pàá fẹ́ díẹ̀ mú sínú police cell more than 48 hours, no matter the crime, they have to go to court and seek an extension. Wọ́n á ṣàlàyé fún adájọ́ gbogbo investigation wa rèé, Ìdí rèé ta ṣe láti di ẹni mú, torí pé tí a bá filẹ̀, flight risk ni, or ó máa lọ tákù, ó máa ba case tá à ń ṣe lọ jẹ́, ó máa sáré lọ bẹ́yàn báyìí sọ̀rọ̀, àbí kó lọ yí nǹkan báyìí, so or ó máa lọ pààyàn. Ọlọ́jà ni fún àlàyé tẹ ṣe, mo fún yín ní àṣẹ, ẹ má dìímú kọjá 7 days or 14 days or 21 days. Most like highest adájọ́ lè ṣe òun ní 21 days. Tó bá dẹ̀ ti lọ 21 days yẹn tó padà wá, kò sí guarantee pé ẹlẹ́ẹ̀kejì adájọ́ yẹn á tún bá wọn extend ẹ̀ tí wọ́n bá parí ìwádìí wọn. A ní gbogbo ohun tẹ́ ń ṣe yìí, ẹ̀ láti fún mi ní good reason tí mo ṣe gbọ́dọ̀ tún fi kún another one, kí tún fàágùn kẹ́ni ẹ tún wà ní cell yín more than 21 days. Kí ni ìwádìí tẹ́ ń ṣe tẹ́ lè lọ sí court? Ó yẹ kẹ́ ti parí ìwádìí. Òun ló dífá fún irú tí ẹjọ́ tí à ń gbé lọ against IG sìn, wọ́n gbọ́dọ̀ lọ. Kí ló dé tẹ́ ẹ̀ fi fẹ́ gbé àwọn mẹ́rin tó kù kẹ́ charge case court? Because gbogbo àwọn tẹ́ ti mú already, ẹ ti fún wọn ní bail, so you have to pick up the rest of the stuff, suspects and charge the case to court. If not, justice delayed can easily be denied. So àwọn tí wọn ò bá yé lápá bẹ́yẹn, mo máa wish kẹ́ gbọ́ mi, torí ti bá ẹ kọ́ bí ara sí o, torí ẹ ti mute mi pé kẹ́ máa fi style báwọn ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, cause tá bá tọ́ máa gèsè ọ̀tọ̀ ní tẹ́ máa sọ. So reason why you are doing this
Ah, mo wà pẹ̀lú, ah, ó wà important ọ̀rọ̀ ẹ̀ sà.
So let them know that the reason you are doing this is because he deserves, he needs his justice. He believe ọlọ́pàá fi ìyà jẹun lọ́nà tí ó tọ́ by holding him for that long, 4 months without a singular evidence. Kò sẹ́ni tí ó mú ẹ̀rí jáde pé Prime Boy gbá Mohbad rárá. Kò síbi tí fídíò tó ti gbá Mohbad. Àpá ọwọ́ tí wọ́n tiẹ̀ tó wá dùn mọ́ gan tọ́ ní Mohbad fi ṣe is not enough to kill him. Kò ń ṣe ọwọ́ yẹn, àpò ọwọ́ yẹn ló pa. Èṣe ọwọ́ yẹn gangan ló tún wá pa.
Wùmí náà sọ, ó ní ọwọ́ yẹn kéńkéré pé kò lè pa ẹ̀, ó ní kì í ṣe òun ló pa.
And the truth of the matter is, ọwọ́ yẹn gangan kọ́ ni nọ́ọ̀sì wá treat pàápàá, torí ọwọ́ yẹn ò dùn, ọwọ́ yẹn ò require treatment. So ìkà tí wọ́n ṣe fún ni pé wọ́n wá parọ́ pé ọwọ́ yẹn ni nọ́ọ̀sì wá treat. Ìdí táwọn ṣe sọ pé ó lọ́wọ́ lukú yẹn nìyẹn, which is typically a lie, a terrible investigation and a criminal package to destroy the life of that boy, while they cleverly left gbogbo àwọn tó jà. Tẹ́ bá lọ wo statement tí driver yẹn kọ ní police station, ó ti kọ síbẹ̀ pé lẹ́yìn táwọn kúrò ní court ẹ̀ ní Ìkòròdú, Wùmí àti Mohbad jà débi pé wọ́n fẹ́ lè ṣera wọn, wọ́n fẹ́ lè para wọn. Àwọn ọlọ́pàá Lagos State, àwọn wèrè tó tòṣù wa lẹ́yìn ìjọ yẹn pẹ̀lú àwọn ọ̀gá wọn, ìkànnì ọ̀gá wọn yẹn ti kú, pẹ̀lú ẹgbẹ́ tó kú tó lọ yìí ni wọ́n jọ ṣe papọ̀ pé ẹ parọ́ pé ẹ má sọ̀rọ̀ pé ó bàjá, torí wọ́n ní àwọn nǹkan tó wà lẹ́yìn Wùmí yẹn, Ìyábọ̀, gbogbo wọn yẹn, wọ́n ní kó yí kúrò lórí Wùmí àtàwọn tó kù ẹ̀ tọ́jọ́ ṣe kó pa Mohbad, kí wọ́n gbé lórí ẹni ẹlẹ́ni tí ó ṣẹ̀. So if that person is now fighting against the same police, you should know that that is injustice and it needs justice, and that is why he is in court against the police pé ẹ lọ sínú case file yẹn. Àfi tí ọlọ́pàá ò bá fẹ́ bọ́ náà nípò ẹ̀, ṣé wọn ò rí testimony driver bẹ́ẹ̀? Ṣé wọn ò rí testimony Spending ipe Wùmí bá Mohbad jà látàrí pé wọ́n lọlé? Ẹ má tẹ̀sí sọ tó ṣẹlẹ̀ nulẹ̀. So kí ló dé tẹ wá ń sọ ìjà tó jà yẹn? Kí ló dé tẹ wá mú sórí ti Prime Boy? Ẹni tó bàjà, kí ló dé tẹ ní ọ̀ ń ṣe suspect? Why is the person not in the case? Because ẹ ti establish nǹkan kan tó pa Mohbad gangan as at that time tẹ fi gbé Prime Boy. So kí ló fún yín láṣọ kó ń ṣe pé ìjà tí Wùmí bàjà ló pa? Kí ló dé pé Prime Boy nìkan lẹ gbé? And why are they lying that ọwọ́ kínkínní yẹn ni ẹ obi ọwọ́ náà fi mú gbìn? Anybody tó bá yọ ìbọn tó lóun fẹ́ fi mú ìgbín, ó ti ní mental problem. Irú àpá ọwọ́ kékeré yẹn kò ń ṣe nǹkan tó ń gba abẹ́rẹ́ oró, wọn kò jẹ́ ṣọ́ọ̀bì mẹ́ta mẹ́jọ wá. Kí ló ṣẹlẹ̀? At the end of the day, gbogbo àwọn tó wà ní case yẹn àti Spending, wọ́n ní kò lọ títí, kò lọ fún àwọn scratch lásán ni. Wùmí fúnra ẹ̀ náà padà sọ pé ohun tó ṣẹlẹ̀ sọ́wọ́ Prime Boy yẹn, òfin kò sí nǹkan nínú ẹ̀, it's just a scratch. Ó dẹ̀ ní as at ìjọ́ kejì, Mohbad was hale and hearty, pé nǹkan kan ò ṣe é. So that means pé kò sí bleeding, kò sí nǹkan kan. Bleeding profusely tẹ́yìn ọlọ́pàá wá kà sínú statement yìí, kí ló dé tẹ́ ẹ̀ tọpinpin bleeding profusely? Ọrùn tó kán gbogbo ẹ̀, ṣé ìjà tó bá Prime Boy náà ló fà tọ́rùn fi kán?
Ẹsẹ̀ fi kọ́. This is what they did in Lagos State. This is what the police did. They deceived the entire nation because wọ́n rí support the family members láti bo ohun tó ṣe. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ wọlé, wọ́n pa bọ́ yẹn, and reinvestigation in Abuja has brought out the truth, and that is why at the end of the day, Prime Boy have a right to go to court and say, "Give me my justice, say sorry and ensure you pay damages." So it's justice for Prime Boy and it's justice for Mohbad. Tunisco, go ahead.
Yeah. Ẹ kú ètò sà, ẹ̀dẹ̀ kúṣẹ́ náà.
Ẹ ká sọ Tunisco, sir.
Yeah. Ìjọ ó dàbí ìjọ kejì tó ń ṣe rally yẹn. Ẹ ṣáà mọ Perkins. So ó ní àwọn issue kan tó raise tó dẹ̀ ń ṣépè kíkà kíkan. Ó kàn ṣàjáwọ́ program yẹn. Pé kí ló ṣẹlẹ̀ gan? Wípé ó ń ṣépè gbogbo àwọn tó support the Prime Boy. Wípé ẹ wọ́n ṣe kinní kan pé tó ń support ẹ̀. Wípé kò sọ justice for Mohbad. Pé kò sí black card tó jẹ́ justice for Mohbad bẹ́ẹ̀ later on ó lè tàrí. But ó wá ń fi ṣàtàwọn point méjì kan pé kéèyàn máa wò pé ah, ara ń ka ọ̀bọ yìí nìyà. Ó ní pé several times táwọn máa ti fẹ́ ṣe rally, táwọn máa lọ gbé Prime Boy, gbé Prime Boy, ó lé àwọn dànù. Ó ní pé kó ṣì dànù, ọ̀rẹ́ òun wà ní mọ́ṣúárì bẹ́ẹ̀ ń ṣe rally kiri. Ìgbà táwọn tó fẹ́ ṣe two remembrance Mohbad, àwọn tó pé àwọn nídìí 2,000 àbí mélòó kan táwọn fẹ́ dá gbogbo ọmọ Ìkòròdú, wípé kò support àwọn náà, wípé kò support àwọn, wípé bọ̀ ó dàbí kó padà wá ṣé bọ̀ owó táwọn fẹ́ dá yẹn tí ò ju 2,000 lọ táwọn béèrè lọ́wọ́ ẹ̀ pé kí gbogbo ọmọ youth Ìkòròdú, wípé gbogbo youth Ìkòròdú kan ló ń bínú sí mú ní ẹ at least tó eléyìí tó tẹ̀ wá discuss ẹ̀ fáwọn ẹ̀ sí mọ́mí mò ń jọ́ lọ́wọ́ ó ní bẹ́ẹ̀ òun ti sọ, òun ti bá wọn sọ pé tí aṣọ lòun fi wá platform wọn gan mọ́ níbi ibì kan, òun kàn rí kàn support evil and then gbogbo ọmọ Ìkòròdú ń bínú sí Prime Boy pé because táwọn máa fẹ́ ṣe anything tó pàtó yìí, pé ṣóun wá yẹ kó wá mọ̀ sọ rí pé justice for ara ẹ̀ ṣe tí ò wá tí ò dúró fún justice for ẹ̀ gan tẹ́lẹ̀, ìsinmi wá ṣe ń dìde. Oh, ẹ́.
Ṣé kí n fèsì sí?
Yeah.
Àkọ́kọ́ náà, a lè sọ pé àwọn tó ń bínú sí Prime Boy tẹ́lẹ̀ wọn ní reason láti bínú. Àròjinlẹ̀ tóun náà rò ọ̀ tó bá rò dáadáa, a mọ̀ pé everybody, including Mohbad fúnra ẹ̀, lápá kan a máa bínú sí Prime Boy, lápá kan a máa bẹ̀ pé nítorí ni wọ́n fìyà jẹ, ṣùgbọ́n ó dẹrú tọ̀ rẹ̀ tí wọ́n ṣe fìyà jẹ lórí ọ̀rẹ́ mi. Àìmọye ìjà tó jẹ́ pé bóyá Mohbad ló lọ wájà pàtó wà kékeré tó yẹ kó Prime Boy, ó lè jẹ́ òun ló máa fara kóyà yẹn. Àfẹni tí ó bá ná rẹ̀ gidi. Àìmọye ọ̀rìjà ọ̀rẹ́ tí yàn ti gbé kékeré, tẹ bá parọ́ kẹ máa já mi, tẹ pé ọ̀rẹ́ yín ló máa lọ jà ń bì kan, àbọ̀rẹ́ yín ló ń bá jà, tó yẹ pé ẹjọ́ máa wà ń bẹ̀, àbí kẹ lọ́jọ́ lọ gbèjẹ́ ẹ̀, tó yẹ pé ẹ̀yin lè máa jẹ ìyà tó pọ̀ jù. Èmi ó ti ṣẹlẹ̀ sí mi dáadáa. Mo ti gbèjà ọ̀rẹ́ mi rí. In fact, mummy ọ̀rẹ́ mi mò ń gbèjà, èmi ni wọ́n ní kọ́ lọ tì mọ́ cell. Kò yẹ yín. Ìgbà tí mummy ọ̀rẹ́ mi rí pé ah, ọmọ ọlọ́mọ tó ń gbèjà òun, ìyá ẹ̀ wà nulẹ̀ òpó ni o, ń láti dìde pé òun ò ṣokó mọ́, òun ò lè gbà kọ́ tí ọmọ ọlọ́mọ wọn lọ cell. Ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀ sí ń pariwo òun fẹ́ máa bọ̀ láti school, ó dẹ̀ l'exam. Mo ní tó bá kúrò ń bí exam yẹn, mo ní mi ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́tá yìí máa fi parẹ́. Mo ní ṣé ìmọ̀ọ́sí ẹ̀ nìkan lórúkọ jẹ́ ni? Nígbà tá à ń wálé yín, tá a bá ń fún wa lóúnjẹ, wọ́n máa ń dóde ẹ̀kọ́ tó fún wa lóúnjẹ. Mo nígbà tí ẹ pé nu kitchen, mo ní wọ́n á rán létí, mo ní o ò ní sínlé, ìyá dípọ̀ máa dáná. Wọ́n kàn ní fábíyì máa wá gbóúnjẹ mi sọ fún wọn pé bí ń pa mí bọ̀. Wọ́n rí pa dé sílé àbáwọ̀ ọ̀rẹ́ lé, wọ́n dẹ̀ ń dáná time yẹn, wọ́n máa ré oúnjẹ àwọn tó kù, wọ́n máa rí sí abọ́ àmúṣọpá àwọn náà jẹun. Mo ní so tó bá jẹ́ pé wọ́n ló sọ fún wọn kó dáná fún wa gbà yẹn, kó fún wa lóúnjẹ, fi exam yẹn lẹ̀ kó máa bọ̀. Ṣùgbọ́n tó bá yẹ kó ṣe wọ́n ló sọ fún wọn, what I'm doing, I am doing my role. Ó dẹ̀ dákẹ́ síbi tó wà, ó bẹ̀rẹ̀ sí ń ké. Mo ní ohun ẹ̀kọ́ ké ni, face your exam, pass, will stand and fight for your mom.
Before my honourable member came, àwọn youth tẹ̀ ti ya pa síwájú police station. Láti honourable mi tẹ̀ ti dé gbà ẹ̀gbọ́n kí wọ́n mi dípọ̀ tó sọ pé ìròyìn tí ń lọ sọ pé àwọn ọmọ ọlọ́mọ o, torí yín lọ́ọ́ ti fẹ́ tí wọ́n nu cell, wọ́n ti ní kọ́ lọ prepare mi, kọ́ lọ gba statement mi, kọ́ tí mọ́nu cell. Mo ní mi ìbọ́dà. Honourable mi ṣe dé ní ẹ̀pà láwọn SS DSS, àwọn ọlọ́pàá kọ́kọ́ forí ọkọ̀ ya dànù. Ẹni tó kọ́ lọ tì mọ́ cell kọ́kọ́ ya dànù, ó yà lọ pé ọ̀gá wa, and then they said okay, kí n bọ́ta padà. So what I'm trying to say is that àwọn tó ń bínú, they have right to be angry to Prime Boy. Òun fúnra ẹ̀ ló máa wò báyìí pé àlàyé ni ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni. Kò síbẹ̀ ṣe fẹ́ sọ pé ẹ̀ ń jà tó lórí ọ̀rọ̀ Mohbad náà ni wọ́n ṣe gbé mi, wọ́n tì mí sẹ́wọ̀n. Kò ṣe pé mi ò fún wọn láyè pé kó ṣèwádìí, kò ṣe pé mi ò fún wọn láyè láti sọ kọ́ mú reason pé jẹ́ pé mi ò lọ́wọ́ ń bẹ̀, but mi ti torí ẹ̀ gbé Mohbad ṣe pé mi ò bú Mohbad. In my heart, I want him to get justice, but I'm just pained because nígbà tẹ́mi bá ní kémi bẹ̀rẹ̀ sí gbé sórí pé ẹ wo wàtá, ẹ wo àwọn tí wọ́n tì mí lọ síbi ẹ̀wọ̀n yẹn, ibi táwọn Perkins tó yẹ kó ti ronú pé báwo ni ó ṣe di pé Prime Boy ni wọ́n tì case yẹn lé lórí. Òun ṣẹ̀yìn ọmọ Òkòròdú lẹ ní Prime Boy, ọmọ ìyá, ọmọ bàbá Mohbad fúnra ẹ̀ lọ́ sílé Prime Boy lórí, ìyàwó Mohbad lọ́ sílé Prime Boy lórí, lára àwọn ọ̀rẹ́ Mohbad tí ó mọ̀ pé wọ́n ti ń jẹṣẹ́ wọnú odò, àwọn lọ́ sílé Prime Boy lórí. So àwọn oníwò pé where is the motivation? 4 months for a crime you never commit. Ara máa ta, the motivation might not be there, ṣùgbọ́n dà pé àwọn ọmọ Òkòròdú ṣì ń jà lọ, àwọn ará àta ṣì ń jà lọ, healing yẹn máa wá. It's called mental health issue, because lábẹ́ bó tilẹ̀ wò kórí ọmọ ọlọ́mọ ni, a máa rántí ìgbà tó wà ní cell, a máa rántí ijọ́ tí ara cell mi fún wọn nígbàjú. Kí ló gbé ẹ débí? Àlàyé wo ni kò ń ṣe fún wọn? Kí ló tọ́ etí ẹ wá síbí? Wọn lóun ló ń pa Mohbad. Ọjọ́ tí bóyá president inú cell ti kọ́kọ́ nà ṣe léṣe pé, "Ah, ìwọ ló pa Mohbad, ìwọ ni ìwọ ló pa gbágbógbì," kọ́ sí lọ́hún. Kò sọmọ kò rú kankan nu cell mẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ tọmọ. Even pàápàá gan, tó bá yẹ pé lóòótọ́ àwọn ọmọ Ìkòròdú nígbàgbọ́ nu ara wọn tẹ́lẹ̀ mọ̀ pọ́ rẹ̀ Mohbad ni, ó yẹ kẹ́tì rán lọ bá àgbà tó wà ní cell pé kí ló mọ̀ ń pa, kí ni tó bá sọ pé òun mọ̀ ń pa ẹ̀. Sọmọ Ìkòròdú jáde, wọ́n protest pé free Prime Boy, kò mọ̀ ń pa ẹ̀. Wọ́n ò jà fún náà, wọ́n fi lẹ́pẹ̀lẹ́lẹ́dá ẹ̀ ni. They don't, did they even show that they don't believe pé kò lọ́wọ́ nukú Mohbad wọn? So only àwọn few tó jà fún, because I know some of them called me, the likes of Gida, they called that pé bàbá yìí mọ̀ ń pa ọ̀rọ̀ kú Mohbad o, kí la lè ṣe sí? And I did what I could do then. I mean, people knew. So only maybe irú bẹ́ẹ̀, irú Perkins yẹn ló máa ti gbé ìgbésẹ̀ pé bàbá yìí mọ̀ ń pa kú Mohbad, but he wanted him to do more. Gbàtọ́ dẹ̀ sọ wá jáde. So àlàyé ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni pé kò late. Nígbà tí mo ti come back to my senses, my pain has been reduced, but I still want my justice. But justice tí mo wá yẹn náà, I want justice for my friend. And lábẹ́ bó tilẹ̀ ń kórí, ó ti sọ bẹ́ẹ̀ náà, ó ní àwọn tó wá ń di ọ̀rọ̀ ìgangan wọ́n rìn freely, òun lè fìyà jẹ. And when you are doing something like that, you stay on focus, you stay on course, because media to capture wọ́n ní nǹkan táwọn gba report fún ni pé Prime Boy is in court against the police, ó ń wá justice fún rẹ̀. Kò ní wá máa bá media sọ̀rọ̀ kó máa dárúkọ justice for Mohbad, kó máa fi yẹn ṣe ojúlówó ọ̀rọ̀. It's gonna affect the reporting. So to any layman, òun ló print gbogbo pálí yẹn. He designed them, he printed them, and some of them says justice for Mohbad. Mo ń jẹ́ lọ́lúwa, aṣọ Mohbad ló wọ̀ wá bẹ́ẹ̀. He didn't say àwọn òfin aṣọ yìí ń bí yìí o. So a máa ṣàlàyé ni, because most people think everything is meant to be criticized. Ẹ jẹ́ ká sọ ẹni ìdẹ́ni àkọ́tì and láti wà careful with our criticism. Tí ó bá yé wa, it's okay to ask, but kò sí wọ́n tí brain wa bá process jáde la máa tọ kámẹ́rà tá a máa fi ṣe. Ìmí ní àwọn ègún tó máa jà lẹ́sẹ̀kẹsẹ̀, ìmí lẹ́gùn tó yẹ pọ̀ ọ̀la ló máa jà. Ntọ́nà bá ti fàṣẹ sí igba èèyàn tó bá tẹ́lí sí pé àwọn fẹ́ bàjẹ́, ewu ńlá ni. Àṣẹ ti wà ń bẹ̀ pé n tó ṣẹlẹ̀ yẹn máa ṣẹlẹ̀, and that voice will go. And at the end of the day, One of the key things tó ń loud lọ́sìn, tó jẹ́ pé ìjọba gan máa sáré pé kó má ràn ní ṣé Mohbad ṣì wà ní mortuary? Why is Mohbad still in the mortuary? Is for the want of justice, whether justice about those that killed him or justice lórí pé paternity ọmọ ẹ̀, kó má jẹ́ pé ọmọ àlè ni wọ́n fẹ́ gbé gbogbo ẹ̀ fún ládùúrú ìyàtọ̀ ti fi jẹ́. So if it is established pé òun ló lọ́mọ, it's part of his justice. So àyà máa gbọ́, the judge at the coroner, at the DNA court will sit tight. Ẹni tó dẹ̀ gbẹnu ẹ̀ sọ, tó lè gbẹnu ẹ̀ sọ, òun ní ọ̀rẹ́ tó máa ní lára pé ó sọ ń bẹ̀rẹ̀ náà, ó ní ṣì wà ní mọ́ṣúárì, ó ní wọn ò sin bọ́ yẹn. Gbogbo ẹlẹ́ran arámọ̀ kò yẹ kó ti sìn nítorí nǹkan tó dé, òtítọ́ tá à ń wá tí bàbá ẹ̀ ń wá lórí ọ̀rọ̀ DNA ló jẹ́ kó ṣì wà ń bẹ̀. Tíyàwó bá cooperate, tí gbogbo bá ṣe dáadáa, kò yẹ kó pẹ́ tó yìí. 2 weeks, DNA would have been sorted. Tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ yẹn tó tọ́, gbogbo ìdààmú tíyàwó fún yẹn pé ẹ mọ tó ṣẹlẹ̀, nǹkan kò gbọ́dọ̀ sọmọ yìí, ẹ gba ọmọ dání, mo fún yín, màá gbé lọ́la. Tẹ́ bá ti parí DNA, ẹ pè mí. Tó bá gbé tí wọ́n jáde, tó bá ní èmi kọ́ lẹ̀ ṣe yẹn fún, ẹ máa bọ̀, ẹ tẹ̀lé mi lọ síbi tí a máa ṣe tèmi. Ẹ tó bá fẹ́ tẹ̀lé mi, máa bọ̀. This is my own. Ẹ lè fẹ́ fi DNA gbogbo property ọmọ yìí lọ́wọ́ mi. I must fight for the inheritance of this boy. Ọmọ Mohbad ni. You stand your ground. So it's very funny the way they were pushing it back and forth. Gbogbo àtọ́dẹ̀ lágbára nìyẹn pé ẹ wo bó ṣe tí wọ́n dé sìn for ìlú òyìnbó ló fẹ́ rely on. So it's quite quite important for us to balance it. Àwọn tó ń bínú sí Prime Boy ní àwọn ọmọ Ìkòròdú kókò dáwọn ló ń gbà yẹn, wọ́n rí sọ, but wọn ò tún rí sọ lápá àbí kan. But now that he has come out, ó easy for, it's even okay for them to say, now that you are coming out, ó wá bà ní kò bàjẹ́, at least ó tiẹ̀ padà jáde. Kò dẹ́ ṣe pé bóyá lẹ́yìn eléyìí kò tún ní ṣe mí. Èyí tí wọn bá sọ dáadáa ní ìtànṣe last, ẹ correct wọn pẹ̀lú fẹ́ that hammer on your justice and hammer on justice for Mohbad, then he will correct himself. At least bóun ò sọ, ẹ̀yin tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ Mọ́jọ́lólúwa, ẹ̀yin náà sọ, bẹ́yìn ò sọ, Madam Fúnmi náà sọ, Madam Fúnmi náà wọ́n sọ justice for Prime Boy. Ẹgbẹ́ wanted ẹ̀ kúrò kẹ́ ṣe writing. That is the reason tá a fi lọ bẹ̀. Ẹ kò fi ti Mohbad kún ni. So they should understand the difference. We supported him for justice for Prime Boy. He ó ṣe loyalty sọ̀rọ̀ ẹ̀ ló hà di justice for Mohbad mọ́. The main point is justice for Prime Boy. Ó dẹ̀ mọ́ni bọ̀rọ̀ Mohbad, and which is okay for me, and everybody should understand that that is the way it should go. Ó sì tó bá sọ̀rọ̀ Mohbad throughout bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ ta rẹ̀, they might not publish anything because ohun tó kọ sínú dossier àwọn tó fi release àwọn media jáde ni Prime Boy is in court against the police seeking for his justice. Tó bá fẹ́ lọ report kìíní, kí ló fẹ́ report? Ẹni tó fẹ́ ṣe presenter ti wà ní inú studio tó fẹ́ gba information lọ reporter, a ní kí lè wà ní bulletin tó ti type, because a lot of people just, they don't know. Ẹ máa ṣàlàyé fún wọn ni. Producer ti kọ́ bẹ́ẹ̀, Prime Boy in court seeking justice for police detention. Nígbà tó máa gbé report, tó máa show video images, kọ́kọ́ ni pé justice for Mohbad ló kàn sọ. Ó máa da ogbó ọkọ̀ ti type lẹ̀. So people should understand how these things work and not castigate unnecessary. He will improve on it. Òun náà mọ̀ pé he should improve on it. I support Perkins ibi tó ti ní pé kó mẹ́nu bà ọ̀rọ̀ Mohbad mọ́, and èyí tó jìnnà sí òótọ́ ni pé placard tó sọ̀rọ̀ pa Mohbad ò sí mbẹ̀. There is a placard saying justice for Mohbad. Àbí mo parọ́ náà? Ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ nílẹ̀ máa sọ better. Ṣé kò sí placard tó jọ mẹ́bẹ̀?
Ó wà bẹ́ẹ̀ sà, ó wà bẹ́ẹ̀ sà, ó wà bẹ́ẹ̀ sà. Àtún placard yẹn gan tán sà. Placard yẹn ó lọ bí 30, àtúntàn gan, ó pọ̀ rẹpẹtẹ gan.
Àtúntàn.
Èyí tẹ tú, ó ṣò pé justice for Mohbad wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sà.
I think I saw it too.
Sir.
So whoever is listening or believing, láì sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ náà làwọn placard yẹn, ẹ̀yìn Prime Boy dẹ̀ ló wà, òun dẹ̀ ló ní show ẹ̀. So kò sí bá ṣe fẹ́ sọ pé kò sọ̀rọ̀ pa justice for Mohbad. Ẹ ká people should remove all these fracas. Mo fẹ́ kéèyàn ṣáà gbọ́ mi kọ́ńgọ́, ah, kí ló ṣẹlẹ̀ NBC Perkins ti ń bú Prime Boy, gbogbo yẹn, it's not justice seeking. A lè máa sọ pé àwọn ìjà fún kan ká máa bọ́ta máa castigate ara wa always. Àwọn yẹn, iṣẹ́ dọ̀tí ni o.
That's not justice seeking. That's not every day you look for who to bring down, to tear down. Ẹ yẹ ká yọ̀ yẹn kúrò. Tá bá any error, there is a way you go about it and say, "Prime Boy, I love what you did. Ó ti yẹ pé ò dá sí wa tẹ́lẹ̀. Now that you've started, good one. Even the next one, I would love to join you. But please, ẹ jẹ́ ká máa hammer lórí ọ̀rọ̀ Mohbad náà mọ́. Jẹ́ ká opportunity ti ẹ yẹn máa hammer lórí ti Mohbad." And then it will make a whole lot of sense because and that way.
Yes sir, a sọ̀rọ̀, èmi sọ̀rọ̀ 3 seconds video. Mummy Olúfúnmilọ́lá náà dẹ̀ sọ̀rọ̀.
Ó yé mi, you èmi ò condemn you. You did excellently well, even more than I would have what I was expecting. To be honest with you guys, you did fantastically well and no sign of panic. Ẹ mọ bí tẹ́sí lọ protest ni. N tí òye yín pa protest ni pé inú court lẹ ti protest. Tí court official anybody bá múnú bí tí yájà bẹ̀rẹ̀ báyìí wá ti ti anybody báyìí tó di gbàgbà, court yẹn lè di eérú láàrin ìṣẹ́jú mélòó. Wọ́n máa sun court lẹ́sẹ̀kẹsẹ̀. Òun náà ṣe máa ń sá fún protest. So n tí òye yín nìyẹn. Mi lè wá bí mo ti lọ protest nísìn, mo lè sọ pé mo fẹ́ go civil, mi ní ṣe ọkàn. Tọ́lọ́pàá kan bá ti ọwọ́ bọ̀ mí lójú àbí tó ti, mo lè dẹ́ẹ̀kì ẹ̀ straight kó di kóbà. Tó bá wù yín, tí ó bá ti wọlé, ó ti jẹ́ tán nìyẹn, máa súnmọ́ straight, bó jẹ́ apá ìní máa pọ́n bó jẹ́. So you can't control your emotions when it gets to that stage. That's why they always find a way to say protest. Wọ́n máa fẹ́ wé, you can't know what it can bring. Èèyàn kan lè protest kó da gbogbo Nàìjíríà rú. Protest èèyàn kan péré, òun ló dìrì sí kú Gaddafi àti gbogbo. So people should understand the role you have played and they should be honest and see the sincerity in what people do. Tí Prime Boy bá tẹ̀sọ́mọ, ẹ̀yin tẹ́ tẹ̀lé ẹ tẹ̀sọ́mọ, placard tẹ̀sọ́mọ, at least ọ̀rọ̀ ọ̀tá rẹ̀ náà wà níbẹ̀ tó bá lọ. So let's continue to correct ourselves with love. To this school, I understand your concern and what
Yes sir, ẹ jọ̀ọ́ Mr. Yomi, ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Tunesco sọ yẹn.
Okay, go ahead.
Tó bá ń wo ẹnu Perkins, nǹkan téèyàn ò fẹ́ ṣe, èèyàn máa ṣe. Kíní yẹn mú mi débi pé mò ń láti pé mò ń jọlá pé ọmọdé yìí, mo máa attack àdúgbò lájọ ń gbé, àfi gbogbo ara jìnnà síra wa. And ọ̀rọ̀ tí Perkins ń sọ yẹn, ìgbà yẹn kíní yẹn ṣe mọ̀ Prime Boy ṣe ẹ̀, ó ṣe ẹ̀ jáde, ó ṣe ń wo what can I do, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. First thing first, kò sówó lọ́wọ́ ẹ̀. Àwọn tó yẹ kó support ẹ, àwọn, I mean public tó yẹ kó support ẹ, gbogbo ìgbà yẹn ló ń fèsì ẹ bàbá Mohbad pé wọ́n ti gbé matter lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ti eléyìí náà fẹ́ ṣe ẹ, wọ́n fẹ́ gba lọ́ọ̀yà, wọ́n fẹ́ ṣe. During that time ní Perkins ló gbé títí ẹ̀ kalẹ̀ yìí pé ok, ní àdúgbò, ẹ jẹ́ ká tún ṣe, because ládùúgbò gan sef, kò ń ṣe pé bóyá àwọn èèyàn dákẹ́ like that up till today.
Madam Fúnmi.
Up till today.
Madam Fúnmi, ẹ ní sọ̀rọ̀ tán. Ṣé Perkins tó ń sọ̀rọ̀ náà, ṣé òun náà wá fi taratara ó fi pé ni?
Kò gbádùn.
Ṣó ti You just kò ṣe, like I said.
Ṣó gbádùn ni?
Pásítọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀.
Okay, just give me 1, 10, 5 seconds. So like I said, ẹ má da gbogbo ọ̀rọ̀ ẹ̀ nù, ẹ má dẹ̀ fi gbogbo ara bínú sí i. Ó rí sọ lápá àbí kan, kò rí sọ lápá àbí kan, but let's correct ourselves with love. Go ahead, Kid Boss.
Fẹ́ kí Mommy Fúnmi, please, I don't want you to go further. I thank you, we appreciate you. We appreciate you well. Àti Mommy Monjola, Ace, Queen Ace, thank you too. We love and we appreciate you. Mr. Yomi, thank you, thank you. I will always thank you. That's all me I have to always give you. Now, it is important for us to understand that the only language tí ìjọba gbọ́ òun náà ni protest, right? Protest, you may not know the power, you may not know the nǹkan tí ó carry, the weight it carries, but it's a big deal. Mr. Yomi just said it, and we should understand that. Now, if we say we're all together, we're all here because of justice for Mohbad, nítorí nǹkan tó so wá pọ̀ nìyẹn, nítorí ìfẹ́ tá a rò pa ní sí Mohbad tí ó dẹ̀ tó extend sí orílẹ̀-èdè, òun ló jẹ́ kí àparapọ̀ tá à ń ṣe nǹkan kan náà, right? Now, àwa ṣe nǹkan kan náà papọ̀. Àwọn èèyàn kan nínú wa tí wọ́n ń ṣe they are doing extremely, like they are exceedingly well among us. They are doing exploits.
Wọ́n ń jáde síta, void of sitting on the internet 24/7 to talk. Even me, somebody like me, I don't, mi ò tí jáde sí any protest rí. It's not because I can't go more, maybe because I've got my reasons, right? But I still talk. A lot of people are sending money down. Oníkálukú ń wá bí wọ́n ṣe fẹ́ rí. Àwọn kan ń wá pẹ̀lú ẹsẹ̀ wọn. We have said this thing several times. So criticizing these people, it is not the best thing. I will tell you, gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bú àwọn tó lọ sí ojú ogun yìí, because I will call it ojú ogun, tẹ́nìtì bá ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ yẹn, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa máa sọ. If you do not have anything meaningful to say on your life, I think just be playing game. Wọ́n ti ṣe app yìí débi pé you can even make money while you play your games, right? Èmi ò fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ lọ ìjọ ẹ má, you don't even, please don't talk. I'm begging you. It's not because you won't know kó fò kó lọ́nà. It's not because you don't know what to say or kò ṣe pé nítorí pé ẹ lóhùn, ohùn yín lọ fà, ó dẹ̀ máa lọ fà bọ́. Ẹ jọ, mo fọ́ náà bá bẹ̀yìn. Èmi gangan mo ti rí àwọn videos àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ti sọ̀rọ̀ gan-an pé you are this, you are that, you are that, you are that, but please, let's slide it. Ṣe gbọ́? We are more focused than before, and that is the beauty. Energy yẹn wà, ó dẹ̀ wà lọ ni. Ẹ má jẹ́ kí á wà distracted. Mummy Mọ́njọ́lá, tó bá ti sú yín, ẹ máa pe àwọn àfáà wòlíì tẹ máa ń pè, ẹ pè wọ́n mọ́ra, ẹ máa gbàdúrà. It's for me, please do something more, something better. The world is watching, right? This is the only thing we have to give to this country. Ṣé get? Àwọn ò ní tá bá fẹ́ criticize ìjọba, àwa náà tún níṣẹ́ tá a máa ṣe. Àkànlé jókòó kakọ̀ máa criticize lójoojúmọ́. Now, before I go, ṣé Prime Boy yìí jalè ni? Ṣé Prime Boy gbé ṣó gbé epo lájà ni? Ṣé nítorí fàdíyà ni wọ́n fi mú Prime Boy ni? Ṣé nítorí pé Prime Boy yìí lọ gbáyàn, àbí Prime Boy yìí ṣe yahoo? Ṣé Hushpuppi ní Prime Boy ni? No, something happened, something led to something, and that is the cause of someone's death. So kò sí bí wọ́n ṣe máa pórí kinní kan tí wọ́n ò ní pórí kinní kan. You all, if you say it is because of Prime Boy ní Prime Boy fi ṣe nǹkan tó ṣe, you are all wrong, nítorí kò sí bí wọ́n fẹ́ ṣe máa wá wá wá. Ok, kí ló fẹ́ yọ Prime Boy kúrò nínú ọ̀rọ̀? Ṣé justice for Mohbad ti tán ni? So if you don't know that Prime Boy yìí ní case tí Prime Boy dẹ̀ ní will help all of us if we are all ready. You are all going to forget the past, either you like it or not. Èmi ò like Prime Boy tẹ́lẹ̀. As a matter of fact, I don't watch him, but in recent times, well, kò sí nǹkan, kò sẹ́ni, anything can happen, anybody can change. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. We need to come together and ká mentality wa, a máa ní láti change it concerning this case. That is when we can get what we want, right? Nǹkan tó fi lè tó máa gbé wa dé ibi tá à ń lọ nìyẹn. Let him lead, let him be shouting "Free free Prime Boy." Kẹ wá wò bóyá nǹkan kan ò ní jáde ńbẹ̀. Nǹkan kan máa jáde ńbẹ̀, torí nǹkan kan ló jẹ́ kí free Prime Boy àbí tó fi gbé wanted lórí Prime Boy fi wà. So there is a case and that is sacrosanct. Justice for Mohbad, sacrosanct ni bí ọ̀gá mi ṣe máa sọ. Justice for Mohbad is germane. Kò sí nǹkan, you don't, there's nothing we can, either we like it or not, ó máa wáyé. Mi ò kàn mọ̀gbà tó máa wáyé, but I'm so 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 convinced that very soon we are going to get it. Thank you, everyone. Just keep your head up, right? We are getting it. Energy growing, tó bá ti jẹ́ bad one, ẹ rọra kó sẹ́gbẹ̀ẹ́ kan, kò wúlò fún yín. Filter the energies and pick the right ones for yourself. Thank you. Thank everyone.
Ní school ti lọ ni. Ta ló yọ to ní school? Like I said, a láti máa gbọ́ra wa yé, and we should understand to minimize our expectations on some certain things. Ibi tí wàhálà ti wà tẹ́lẹ̀ nìyẹn. We were allowing people to play on trivial issues to create a lot of setback. If there is anything somebody like Prime Boy needs now, is encouragement, motivation. Bó tiẹ̀ ń jáde, ó ń jà fún rẹ̀, ó dẹ̀ ń fa ilẹ̀ to talk about Prime Mohbad, and which of course was mentioned nínú àwọn bulletin yẹn, and other speakers tó wà ń bẹ̀, bọ́n ṣe ń sọ̀rọ̀ ti Prime Boy, wọ́n sọ̀rọ̀ ti Mohbad. That is something we should encourage to continue. We are the people.
Ohun tí a bá fẹ́ lè ní ìjọba máa ṣe. So that's just it. Ẹ kí ló ń fẹ́?
Yeah, can I just chip in this? Mo ń sọ̀rọ̀ látẹ̀kan, mi mọ ẹ gbọ́ mi ní. So I have to, yeah, I have to come down kí n tó ṣe request padà ń sìn yìí.
Ah, go,
I just need to shift the ṣẹ́rí gbogbo, like you said, àlàyé la máa ma ṣe for everybody, because máa ń lo analogy yẹn a lot. Tẹ bá gbé cup sílẹ̀ tó ní design lára, ibi tó bá kọjú sí yín, flower yẹn lè máa rí, lè máa describe ẹ̀ mọ tó wà ní other side. So ẹni tó bá wà ní other side yẹn, tó bá describe tó ń rí tó yàtọ̀ sí tẹ̀yìn rí, but méjì ò jẹ̀bi, same different thing lẹ́jọ́ ń rí. Not until when that cup is turned round that everybody, "Ah, okay, mo ṣe rí nǹkan tí wọ́n sọ ni, wọ́n náà ṣe rí nǹkan tèmi sọ ni." Now, in Lagos State, bóyá tá a bá mọ̀ anything on media, as in the stream media gangan tí ò kì í ṣe app, anything that has to do with Mohbad, wọn ò ń jẹ́ kó fly. Wọn ti kò ń ṣe pé àwọn reporters yẹn wọn fẹ́ ṣiṣẹ́ yẹn, wọ́n fẹ́ ṣe, but àwọn ọ̀gá wọn, tọ́lá àwọn ọ̀gá wọn yẹn náà tún ti gbá aṣẹ́, so wọn ò dẹ̀ ní fẹ́ ṣe àwọn tó wà níjọba, so wọn ò jẹ́ kí wọ́n ṣe anything that has to do with Mohbad. For instance, ẹ wò gbà tí Mr. Yomi wà ní Abuja tó lọ ṣe solo protest for 4 days, television house wọlé rí kó gbé? Because it has to do with Mohbad. And as a matter of fact,
Ọba yẹn, ọba yẹn, ọba tí
ìkan tí mo fẹ́ sọ gbọ́ngàn nìyẹn.
Ó du wá sàbújá.
One of the Ọba was in Abuja.
Ó du wá síbẹ̀ ni.
One of the Ọba that we are talking about, from those two Obas, one of them was in Abuja to make sure that that news did not fly. So if irú ìjẹta yẹn tí Prime Boy bá tọ́mọjọ́ pé àpé justice for Mohbad kó ní 1 million tó fẹ́ sọ fáwọn media house yẹn, wọn ò ní gbà, wọn ò ní wá. Okay, but now ẹ wo ọ̀dà àwọn app or host, whatever tí wọ́n play fún wọn bíbá yẹn sí yìí, tí wọ́n ní so bọ́ yẹn wọn ò tí ì sín, it helps a lot. So I think yes, a máa criticize ara wa, but ẹ má jẹ́ ká criticize ara wa wrongly. Ká criticize in order to make corrections. That's what we need to do most. Then we all move on. And like I've said earlier, ẹ jẹ́ kí gbogbo wa, all hosts, tó bá pé justice for Mohbad là ń wá, I've also said this, we can go different ways, different routes, different channels. A máa wá pàdé ní center tàmárìpa get justice yẹn. Tẹ bá bínú pé Prime Boy kò ṣe báyìí tẹ́lẹ̀, kò ṣe báyìí tẹ́lẹ̀, but now he's doing it. Eléyìí tó wá ṣe yìí, are we seeing the result? The answer is yes, the result is there. Kò sí bí wọ́n ṣe máa wá justice fún Prime Boy tí justice fún Mohbad ò ní jáde ńbẹ̀. Ẹni tẹ́ sọ pé ó pa, tẹ́ gbé wọ́n tẹ̀lé lórí nìyí, ẹ ti wá sọ pé nǹkan mọ́, ẹ ti gbé wọ́n tẹ̀lé yẹn kó lórí ẹ̀, ṣáyé ò ní bí yín léèrè pé ó yàtọ̀ ló pa? Wọ́n máa bí yín léèrè, wọ́n máa béèrè.
Yes, exactly.
Wọ́n máa béèrè.
Ó ń tẹ́sí
So even justice, yeah. So even justice for Prime Boy is a justice for Mohbad. It's also a justice for Mohbad. So let's reason together like Mr. Mr. Ibi tí ò bá yé gbogbo wa, a ní láti jà, a ní láti bèbú. Let us ask questions and we explain to one another and we move. So that's my submission. Thank you.
Thank you, brother. So, òun lẹ ti gbọ́ yẹn o, to those that believe that the cause of what is, like I said, it's not even right, appropriate for anybody to pick holes, no matter bínú ṣe lè máa bí ẹ tó or bó ṣe rò pé anybody kò ṣe dáadáa, tó bá ń padà ṣe dáadáa, you would understand that at least kò ń ṣe pé bóyá nítorí wọ́n promise, wọ́n ti ká ní pé bóyá nítorí wọ́n ti fún Prime Boy ní 50 million, ọlọ́pàá sọ pé òkè o, bóyá sorry o, fún 50 million ló ṣe wà ń jà fún justice for Mohbad, àbí ló ṣe ẹ̀hẹ́n lẹ́lẹ́ sọ pé àgbà tó ṣe rú. No, nothing has changed with him. The tag of being wanted, wọ́n kàn sọ pé òkè o, Wọ́n discharge wọn ni, wọ́n àti acquit wọn kúrò, and he knew he didn't do anything, and he's saying to them, ẹ yọ orúkọ wọn kúrò ní gbogbo pátákó àtẹ̀ ṣe. And then he still gave room for saying justice for my friend. And trust me, it's still the same pain, the same clarion call we're going to call on any member of Mohbad's family. They should do the right thing, make a detour, and stick and stay around with the public. Like I said, no member, no.
Mr. Obi, ẹ máa ń jí ọkàn mi wò at times. Mo ti mute ara mi, mo fẹ́ sọ pé.
Ẹ wá sí àti ìbejì.
I just want to say this jokingly, but it wasn't. It's not a joke.
So kọ́ padà.
I just want to say this, but it's not a joke.
Ẹyẹ sọ.
Yeah, it's not a joke. Níjẹta, wọ́n sì jẹta yẹn àbíjọ́ ni mo ṣe sọ̀rọ̀ pé bàbá Mohbad àti tọ́nà sí lábẹ́. Ó lálẹ́ ló pa Mohbad. Wọ́n ti petition ẹ̀. Ó ní answers, ó ní question to answer, and we are following that to the fullest. But mind you, lẹ́ni yìí tí bàbá Mohbad bá wá jáde tó bá ní yes, mo ṣetán láti tò sẹ́yìn gbogbo public, mo fẹ́ wákú tó pọ̀ mọ́ mi, mo fẹ́ cooperate pẹ̀lú yín, pẹ̀lú NGO Break the Silence Foundation, nǹkan tẹ̀ ń wá yìí òótọ́ lẹ̀ ń ṣe, mo fẹ́ tẹ̀lé yín. Àní sọ pé tó ti ṣe yamayama tẹ́lẹ̀, a máa welcome him. Yes, we will welcome him, but like I said, a tò sẹ́yìn, a wá ní àwọn information náà táwọn náà máa tún mú wá tó máa jẹ́ kó tètè yá. Tó bá jẹ́ Wùnmí ló ready lénìí, ló ní yes, ẹ̀sùn tọ́lọ́pàá fi kàn mí yìí, ẹ̀sùn tọ́lọ́pàá fi kàn mí yìí, òótọ́ lẹ̀sùn yẹn, but mo lọ́rọ̀ láti sọ, we welcome her because àwọn ò ń ṣọ̀tá anybody. Àṣọ̀tá bàbá Mohbad, àṣọ̀tá Wùnmí, àṣọ̀tá àdúrà, justice là ń wá. Ẹ má gbàgbé pé lára gbogbo àwọn family member yìí náà yìí, some of them náà wọ́n need the justice, but torí nǹkan tó ti kọ́wọ́ ara wọn bọ̀, they could not talk because àwọn náà, àwọn kọ̀ọ̀kan nu wọn náà, wọ́n fẹ́ káṣírí àwọn tú, but jẹ́ káṣírí ẹ tú, káṣírí ẹ bá bò. That is what we are saying. So justice yìí, ẹ kí náà sọ, wọ́n ní no permanent friend, no permanent enemy. Ẹni tó bá ti ṣe yamayama tẹ́lẹ̀, tó bá dẹ̀ ti ready láti cooperate, that person is welcome. Ẹni tó ń ṣe dáadáa tẹ́lẹ̀, táwa rí tó ń ṣe yamayama, a máa tì sẹ́gbẹ̀ẹ́ and we will move on. So àwa láti jà, àwa láti wá ṣe fracas or whatever. We mean business when we say we mean business. We want justice, and justice we must get. Thank you. So go on, my.
So guys, we are on course. Ẹ̀bẹ̀ ni mo kàn máa bẹ̀ gbogbo wa. Ẹni tó bá ń bínú, ẹ jẹ́ ká jèbù rẹ̀. Ẹ jèbù rẹ̀, àwọn olùgbẹ́bẹ̀ o, àwọn olùgbẹ́bẹ̀. Ẹ jèbù rẹ̀, even tẹ́bi bá pa yín, even tẹ́bi bá ń gbàwẹ̀. Ẹ try láti jèbù rẹ̀ tẹ́ bá ṣe.
Ẹ jèbù rẹ̀ o.
So
Àwọn olùgbẹ́bẹ̀.
We should go beyond the stage of ẹ jẹ́ ká pariwo orúkọ ẹni. Bàbá bu ní orí péjì wa.
Báwí.
Wọ́n á lè mọ̀ pa à sọ̀rọ̀.
Let's go.
Next protest is going to be almost this time next month. Ó wá likely kó fall tó bá wo date yẹn, tó bá fall sí ìjọ tí a máa protest ní Canada, we'll let you know. If not, ṣe ti ń bẹ̀, we'll do our own here. Though I can tell you for free, the post is clear. Justice for Mohbad is now sailing well with the exit of that former Inspector General of Police. Trust me, I know what I'm talking about. You see, because one of the key things that the president of Nigeria did, when I put that video, tá fi ṣe lórí Instagram yẹn, ẹ mọ̀ pé wúlò ni. Because when we're there, you tagged a whole lot of persons and I said it clearly. Ó dàbí pé president of Nigeria ò sí lórí oyè. Wọ́n yẹn ti pààrọ̀ bàbá náà, wọ́n ti lé wọn pa, àbáwọn kan ti wọ́n ti gbàràdá mọ́ ọ lọ́wọ́. And he need to assert his authority. Na níbo ha Yomi Fabiyi, mo gbọ́ ohun tó jù sí mi, ohun láì àwọn ènìyàn ń bẹ̀ ni Ìyẹn kẹ̀. And immediately we notify them that àwọn tó yẹ ká notify that we instituted a case. Ó dà pé tẹnu president ò bá ran IG, bóyá ẹnu court àrùn IG, it's an embarrassment to the president. So that's the way you play your kind of political stuff and let them know pé ó dà pé yín president yẹn kò fẹsẹ̀ múlẹ̀, IG yóò gbọ́dọ̀ sí yín lẹ́nu. Ó ní kó tó dá case padà, ẹbẹ̀ iṣẹ́ ó ṣe ní kó dá padà sípò just to put the case in harm's way. Wọ́n dẹ̀ rí inú directive tí ẹ filẹ̀ case Mohbad yìí, report sọ pé ó máa dá ẹ̀mí, ó máa dá iye aṣíwájú, ó máa dá légbodò, and it will hurt his chance. And the police, these are the things that they know. Ìgbà tí wàá wò sùsùn, ẹnì kan gbé lọ sẹ́kọ̀ọ́ tẹmọ̀ pé àwọn ọ̀tá ibi tí wọ́n ti fẹ́ kí case yẹn kó lọ bó ṣe yẹ kó lọ, kí àwọn tó fẹ́ lò ó láti fi bà aṣíwájú lórúkọ jẹ́ kọ́ lè ní time. Wọ́n fẹ́ buy time fún wọn ni, wọ́n fẹ́ delay justice Mohbad so that àwọn tí wọ́n fẹ́ fi bà aṣíwájú lórúkọ jẹ́, tó fẹ́ fi dá wàhálà lẹ̀ sílẹ̀, wọ́n á lè rí lò. So dájúdájú, àwọn tí ẹgbẹ́ tó kún pọ́nlé yẹn, wọ́n níyì, wọ́n lágbára ju aṣíwájú lọ nìyẹn. Aṣíwájú dẹ̀ jẹ́ kó yé pé ìwọ àbáláàrú ẹ, mo kàn ṣàánú ẹ torí ojú ọmọ mi ti pẹ́ ni o. If not ni wọ́n ṣe ń yọ ẹ́ dànù yẹn, ọwọ́ DSS àbọ̀wọ́ ICPC ló máa bọ́ sí, àbí ẹ̀wọ̀n. Tafa Balógun ó jẹ́ ti àbí lórúkọ IG jọ sí, ó ṣẹ̀wọ̀n dáadáa oyè yín. So you are going to go and face it. So, and it's still possible wọ́n sì lè gbé, because national security, they are not meant to just let him go like that. They should investigate him. Reason tó fi ń dá case yẹn padà láti Zone 2, oníkan dá padà sí Pàǹtí láti Àbújá náà lẹ́yìn tí president pàṣẹ. So it's quite disgusting pẹ̀lú àwọn kọ́nà máa yẹ ká ṣe àwọn Yorùbá tó ní kí kàmákúrò àwọn àbọ̀tà sọ pé presidency is involved and they are saying no, but wọ́n ti ṣìlò náà nìyẹn. Òun náà lọ sáré sí ọlọ́ba, wọ́n mú omi yẹn, wọ́n lo gbogbo agbára tó fẹ́ lò. Òun ni mo ṣe sọ pé mo já wọn ní if the son of the president is involved, ẹ ṣe normal, a máa dárúkọ mi ò rán yànṣẹ́. I'm not doing justice, I'm not doing human rights to lick anybody's ass. Àwọn wèrè tọ́jọ́ ń pera wọn, àwọn òsì tó yẹ pé wọ́n jámọ̀ kankan. Èmi àwọn aṣọ rẹ̀ di alpha and omega. Kárí mọ́ pé gbogbo owó tó fi ń tẹ̀yàn tó fi ń ṣe gbogbo yẹn is just to cause me more harm to my dignity. Èmi ò ń gba owó wèrè. Kò sí owó tó fẹ́ donate for NGO mi. Don't touch my self dignity. Show me my respect, give me my respect. I've built, I've laboured. Èmi inú gbólọ̀ bọ́ wà nígbà tá a jẹ́ àtàwọn tí ń ṣọ́lé. So èyí pé mo fẹ́ wà humble, mo ti wà humble jù yẹn rẹ̀ bó ti ń fara dáadáa, and that is why I have to, because it's quite, mo kàn gbọ́ àwọn ọ̀rọ̀ wèrè ẹ kiri kan pé ṣe pé màá fẹ́ bájọba kù nǹkan ibi tí mo bá life dey when I work with government at the highest level. Ṣe máa fi wéyàn tó ń ṣe kiri lórí social media, àrífín orí burúkú yẹn kọ̀ pọ̀. Ṣé torí mi mọ senator tí máa kọ lẹ́tà sí ni, àbí mi mọ senator tí máa pè lórí fóònù, àbí mi mọ aṣíwájú ni máa sọ pé mi mọ ìjọ ẹmọdún táwa ti ń tẹ̀lé aṣíwájú tá ti ń wọlé tó ti ń dá wa mọ̀. Bóyá kan wá bẹ̀rẹ̀ sí ń ṣe kiri kan lórí kiri, màá gbó sùsù. Mo wá fẹ́ go route, máa lọ pé I want to speak to the president, I have to go that route. Even tó bá jẹ́ bẹ́ẹ̀, you just can't say nonsense. Ọmọ ṣe ń bọ̀tà sọ, ẹni tí bá ti pè ní kó bá mi lọ pé kí kó bọ̀tà sọ. I don't do that rubbish. But nítorí pé you are humble, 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 wọ́n ṣorí burúkú. Ẹ̀rí wèrè kí ní King White kan máa sọ pé ee Yomi yẹn o, tó bá rí sìn, wọ́n máa sọrí ẹ̀ kodò, wọ́n máa kan lẹ́sẹ̀. Kí ni gbogbo orí burúkú? Adénú court mo ṣe, èmi mo tún ṣe live nu court, òun rè tẹ́ ẹni tó ní iwájú mi o. Ṣé ó rí kankan ṣe? But tó bá sọ wèrè yẹn, ẹ máa believe pé ẹ máa sáré fún wọn l'audience. Kò sí regard pé ẹni tó tiẹ̀ ń bá wa dá sí is an added plus. Ẹ má jẹ́ ká máa fojú ẹ̀ gbolẹ̀, ẹ má jẹ́ ká máa tójú lẹ̀ mọ́lẹ̀. Gbogbo owó ló wá, owó ló wá. Ṣé ẹ̀yin lẹ ti ń bọ́ mi láti jọ́ mo ti ń ṣe ni? Ṣé owó Mohbad mo fi ń gàsọ̀ láti jọ́ mo ti ń gàsọ̀? Ìjọ mo ti ń lọ lóyìnbó mi tí mo ti ń kọ́lé mi, ṣé owó ọ̀rọ̀ Mohbad wà bẹ́ẹ̀, àbọ̀rọ̀ anybody kú wà bẹ́ẹ̀? Ṣé ó ṣe wá dórí tí any message stuff, ẹ̀kọ́ tọ́ kámẹ́rà, ẹ máa fi wá bẹ́ẹ̀, ẹ fẹ́ slow down kan, ẹ máa ṣàràbù, ẹ máa kiri kan, àwa la lè gbé picture yàn, ẹ máa rí wèrè kan, á máa ní òun ní, á máa tún máa show yín adult parent àti ní picture eléyìí àti ní picture eléyìí láàrin àwọn wo. Ẹ̀yin wèrè, ẹ kóra yín sẹ́gbẹ̀ẹ́, ẹ má fi mí sí gbogbo rubbish yẹn, and then separate yourself from that nonsense, because the more you stick to that, ẹ ní kúrò lójú kan. You will believe that is the way of life. Why would I say I'm an activist? I'm an adult, I'm civil. Ìhòòhò Bọ́njọ́lá ló máa dùn mí, ó máa wù mí fẹ́ rí ìhòòhò Kid Boss, àti rí pátá Kid Boss, àti rí kọ́mù ẹ kiri, àti rí singlet Tunesco yẹn ni wọ́n máa ṣe kiri lórí social media. And some people will wake up in the morning, that is what makes them happy. Táwọn.
Táwọn kan bá fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ ibì kan. Ẹ lè sọ fún wèrè kó má rìn títì o. Ìwọ kọ́ ló ní ilé ayé, ìwọ kọ́ ló ní títì. Rìn tiẹ̀ kí wèrè rìn tiẹ̀. Tó bá rìn dáadáa, ìrìn yóò lè pàdé ra láíláí. I always tell those that cares to listen, tó bá wà ní campus, tó bá gbọ́jú mọ́ nǹkan tó lọ ṣe ní campus, mo fọ́ náà bàbúrà, 101% ìrìn yẹn máa yàtọ̀ sí àwọn cultist. Ẹ ní pàdé tó máa fi ṣetán school. Tó bá rìnrìn mùtàmùtà ló máa kó sí wọn lọ́wọ́, táwọn náà máa ṣiṣẹ́, because ẹ lè pàdé. Even kẹjọ wà ní hostel, kẹjọ máa sùn bọ́, nǹkan yóò lè pàdé, because you know when to make you do the right thing. And tó bá rìnrìn gidi, it will be poles apart. So please, bó ṣe máa bá kú lọ nìyẹn, because I cannot put my life on the line, put the life of my child on the line, put my career on the line, and then the key people tó wà involved, wọ́n lọ bẹ̀ yẹn kúrò látẹ̀kọ̀. Ẹ gbọ́ lórí platform, wọn ní òun mú client òun lọ, òun lọ fi dógò síbì kan. Òun wá ní one Yomi Fabiyi is saying that my client is needed here, is wanted in case of Mohbad matter. Wọ́n ní yes. Òun wá ní ẹ, I will go and present her, but show me, you are supposed to send invitation, let me have an invitation to see that. And that same person, a whole lawyer tẹ̀tí ń rí tó ti ń bú mi, ó dé present ẹ̀. Èèyàn kan wáyé wà platform kan because you try to, it's not about money. Everything is not about money. I am not playing. This is not, this is my life. I'm not in that league of that nonsense. Ẹ máa fi yàn wá ṣe. Èèyàn kan dẹ̀ sì jókòó, ṣé o máa sọ fún yín pé that Yomi is lying? A máa fi mi wá àwọn wèrè kan. It's absurdity. Check yourself, you have a serious problem. Láti ìgbà yẹn, ọmọ yẹn jẹ́ tóbi oko pọ́ǹpù ni. Kó tó di pé ó lọ síbẹ̀ yẹn gan, èmi mọ ìdààmú tí mo fún lẹ́kọ̀ọ́ kó tó bẹ̀rẹ̀ sí pàrọ̀ TV station, kó tó sọ̀rọ̀ pé ok, òun accept, èèyàn mẹ́ta ló jáde kúrò mẹ́yẹn. Then you come and tell me one jack and bull story. Adélábù ó kẹtàn rí. Àwa la ti ń ṣe before Yomi came. Àwa la ti wà ń bẹ̀. Kò sí tó ṣáájú mi bẹ̀rẹ̀ jọ́sìn ìlú ìgbà tí kò sí tó ṣáájú mi bẹ̀rẹ̀, kò sí tó ṣáájú mi gbé official ìgbésẹ̀, kò sí tó ṣáájú mi béèrè pé tó call for protest. And I said, ẹ fọ̀rọ̀ dossier, ẹ fi register lẹ̀. Òkú ọmọ kékeré là ń ṣe, but injustice is what we are fighting. Whether ọmọ kékeré lọ fún ní injustice o, whether àgbàlagbà ni, it's injustice. Let's fight and save this country. Mo mọ iye nǹkan tí mo ti pàdánù, ẹ wo bí tí mo ti tójú bọ̀. Mo ti lọ National Assembly, mo ti lọ sí Senate, mo ti lọ sí House of Reps, mo lọ State Assembly, mo lọ sí ikúlé Mohbad, ìlú tí Mohbad kú sí, mo lọ sí hospital tó gbé lọ, hospital tó gbé lọ. Mo kò sí ní tí mo ṣe. Mo fèsì ẹbí ẹ, mo fèsì ìyá ẹ, mo fèsì bàbá ẹ, mo fèsì àbúrò ẹ, mo fèsì ìyàwó ẹ physically, mo fèsì àwọn ọlọ́pàá tó wà ń di ọ̀rọ̀ yìí tó gbélé bọ́tọ́lẹ̀, mo fèsì àwọn assassin. Ìkọ́dídì sọ báyìí ni pé báwo ni Yomi ṣe escape? Ṣé mi ń rí àwọn òkú tọ́rán sí mi ni? Ṣé mi rí àwọn tó wá ń bọ̀ mí lọ́wọ́, tó fògùn bọ̀ mí lọ́wọ́, tí mo kàn rẹ́rìn pé káàbọ̀, wọ́n lọ́ máa jẹ ẹ lọ létí ẹ̀? Bóyá yẹn ti kú dànù sí, bóyá alámọ̀. Ṣé yẹn ni máa sọ lórí títì tó dídì wá bá mi zone 2? Wọ́n dẹ̀ pé kó mọ̀ pa wo ni wá o, ògùn wọ́n dẹ̀ wá bọ̀ mí lọ́wọ́, pẹ̀lẹ́, ẹ̀ káàbọ̀. Ah, ó wò wèrè lélẹ́yìí, mi ní gbọ́wọ́ mi sà. Bóyá ó wà lórí àárẹ̀, bóyá ó ti lọ, bóyá ó tiẹ̀ ti lọ fi nǹkan mi lọ di pé kọ́lá kọ́lá mi, bóyá ó ń ṣèrà padà fún, bóyá ó ti nǹkan tí, whatever it is, I don't even care. Torí kí n tó kúrò lé, mo ti gbàdúrà. Àìmọye ìgbà mi ti máa wà lórí case àwẹ̀ ni à ń ṣe protest ní Àbújá. Ẹ̀mí ló mo fẹnu kan jẹ, ẹ̀mí ló mo fẹnu kan jẹ, mo jẹ́ lólúwa.
Ọkùnrin Yomi ò jẹun o, ó ń yà mí lẹ́nu. Wọn ò ní jẹun, wọn máa wo gbogbo wa ní.
Nígbà tá a wà ní command
Mo wà pọ́sì àti sọ́gbọ́n pọ́ǹkù Yomi ò máa jẹun.
Nígbà tá a wà ní command, láti aago 9 ni mo ti wà bí tá a wà títí di alẹ́, and I ensure that to the last person ó bọ́ta kúrò nínú police command kí n tó step out. Ṣé mo fẹ́ rí bọ̀dílẹ̀ pé èmi ni star ọkọ̀ gbé mi jáde? Mi ò dẹ̀ ní mọ́tò, mi ò dẹ̀ ní mọ́tò, ẹsẹ̀ mo fi rìn, and it was almost past 11. Mo make sure pé gbogbo yín mẹ́tún délé gan. I called everybody.
Ẹ make sure, yes, ẹ dúró kí gbogbo wa lọ tán pátápátá.
Mi ì dẹ̀ jẹun, mo dẹ̀ ní ulcer, mo ní high blood pressure.
Èmi kò jẹ, mi ò jẹ kí ní tó fún wa lọ́jọ́ yẹn sà, èmi náà jẹ.
And then you allow people to come here and say junks. Now you know that most of these people, they are working for this agent. Wọ́n ti gbọ́ owó.
Wọ́n ti contact wọn, ẹ sábà máa da gbogbo ẹ̀rú náà. Gbà tó ní pé wọ́n ti mú mi, ẹ rí pé gbogbo wọn kò sí tó lè mẹ́nu bà wọ́n, and you are still sticking around them and they are telling you àwárí gbogbo wọn tó kóra wọn jọ yẹn. Tẹ bá mọ ohun tó yẹ kẹ́ ṣe, ignore them, they are irrelevant now. Gbogbo wọn ṣe majority àwọn tó ń pèrò, majority wọn kò donate. Ẹ̀yin tẹ fẹ́ justice ten wà lórí platform yẹn lẹ́ ń donate. Wọ́n kàn wá ọgbọ́n láti máa fi ọ̀rọ̀ bá gbogbo àwọn tó ń jagun yẹn já. Wọ́n wá kó yín sábẹ́ pé ọ̀dọ̀ wa ni kẹ́ ṣáà wà.
Ohun tí Mr. Yomi sọ ni pé àwọn hijackers, they are irrelevant, ẹ ignore wọn.
Ignore what? Ignore them. Àwọn tó lè fèsì fámú ìwájà tó ń lọ́tìkọ̀. I faced every, even àwọn neighbor Mohbad, wọ́n tún gbé ọgbógun tì mí, wọ́n tún lọ yí wọn against mi. Ibi táwọn people ṣe dé, they all show me respect. Èyí tó fún mi láyè wọnú ilé ẹ̀, wọnú ilé ẹ̀, kò sí tó fún mi láyè láti wọnú ilé ẹ̀ náà méjì. Látòrí Bukky Jesse yẹn, onírọ́ lèmi pa. Ẹ wá sọ gbogbo nǹkan tó ní mo ti fi ń parọ́ láti ìbẹ̀rẹ̀ gbẹ̀yìn, èwo ló jẹ́ rọ́ọ̀sìn? Àwọn wèrè tó ní òun wà intelligent, àwọn lè analyse, àwọn better, àwọn làwọn ní bẹ́ẹ̀ nǹkan tó wà ní Mohbad, àwọn ní alpha and omega, àwọn làwọn lè sọ pé ẹni tó ń ṣòótọ́, àwọn làwọn sọ ẹ sọ ìtàwọn ṣe tó jẹ́ òótọ́.
Màá gbé yín débẹ̀, àyà ni mo fọwọ́ sọ, kì í ṣe egun.
Ẹ kò wo platform yẹn, kẹ́ sọ pé ewu gángan lẹ́yìn gángan wá ṣe tó jẹ́ òótọ́, tó yẹ pé public máa tẹ̀lé pé ó ń mú wa lọ sọ́nà justice, kò ń ṣe ẹjọ́ tẹ̀rọ lórí social media. So it's because most of these people, they don't know their priorities. Ibi tí ò yẹ, ibi tó yẹ kọ́ fún ní àpọ́nlé, that spirit of social media, ẹ jẹ́ ayé ká fẹ́nu Bayọ̀ jẹ́, they keep using it wrongly and we refuse to back down because èmi ò tí wọ́n bá yẹ kó owó ni mo wá ní mama pretend lọ ni tèmi kí platform yẹn ṣàmà owó wèrè wo ó mú yẹn gbèsè tí mo ti jẹ tí máa sọ pé èmi ni mo bọ́ta sọ fún yín pé mo yáwó lórí carbon lórí ọ̀rọ̀ Mohbad. Mo ti yáwó, mo ti yáwó kéré jù, àti yáwó tó ẹ̀mẹ́ta. Èyí tó kù tí mò ń sọ lọ, ó kù 2 months tí wọ́n á parí ẹ̀ báyìí. Gbogbo owó tí mo yá lórí kókó lè fi ṣe arrest àdúrà tàbí ṣe lọ, mo ṣe mo ń sọ mo ìgbà tí mi mo ń sọ, mo ṣe ń sọ padà, ó kù 2 months. Tèmi mo bọ́ta sọ fún yín pé àwọn kan yá mi lówó tí mo sọ pé táwọn yẹn bọ́ta sọ pé, "Ah, Mr. Yomi, àwọn yọ̀ǹda ẹ̀ ni." Everything ẹ bá wò ẹ lè rí aṣọ tó bá aṣọ ọmọ gẹ́ẹ̀kan tó bú mi bí pé mi ì parọ́ aṣọ kò sí bàtà tẹ́sí pàǹdà rà fún mi ní UK, ó wà bí mi ì tí wọ̀, mi ì tí wọ̀ láti ẹ wò bàtí mo ti lọ sí UK last ní tèmíjọsí náà, mi ì tí tẹsẹ̀ bọ̀ tó ti rà fún mi ní ògbà tí mo mú Akóredé lọ ní o. Mo mú lọ Nàìjíríà, mi ò tẹsẹ̀ bọ̀. Mo mú padà sí UK, mo wá sí Canada, America, mo sì wà, mi ì tí wọ̀ báyìí. I'm focused on justice for Mohbad. Gbogbo owó tí mo rí tí máa play game orí justice for Mohbad. Wà lọ kóòtù ń bì, àṣẹ case King White, wọ́n ṣe case Larry Ọmọdíà, case Ìyábọ̀ Òjó lórí justice for Mohbad ni. I will support this year, I will support that one year. Ìlú wọn bìlì pé bóyá platform yìí tó ṣe wà bí ìtòkú kọ́ mo ní kẹ́ ṣe, ṣé mo ní kẹ́ lọ sí platform mo ní kẹ́ máa host mi ìbáyé sọ kẹ́ host mi ní gidi kankan. Ọlọ́run dẹ̀ kára àpéjọ tẹ̀ ti ṣe, mo ní mo fẹ́ ṣe program kankan, wá dáwọ́ fún mi lórí péjì àfi tí wọ́n ti máa múlẹ̀ bẹ́ẹ̀. So they will sit down and cook up nonsense. Assumption òun ló fa division jù nínú justice for Mohbad lórí TikTok. Àwọn tó believe àwọn wà intelligent and they lack no basic knowledge. They fly around with false knowledge. Wọn dẹ̀ mọ limit wọn. If you canvass for funding and support to a movement, jẹ́ kó mọ̀ pé ibi tágbára ẹ̀ mọ̀ nìyẹn. People will respect you for that. Kò ṣe pé wọn náà ló bá sọ pé kì àwa ni number one, àwa la ń wá justice, àwa la lọ ń gbé ọlọ́pàá lọ sí court, àwa la gbé kìnnì kan. Kí ló ṣe abẹ́jọ́ orí burúkú? Wàá sọ yín lọ síbí, wàá padà sí bílọ̀. Speak two sides of your mouth. When people keep changing their personality depending on whom they are dealing with, they can't be trusted with leadership. Tán láàrin ajé ló mú ní pẹkọrọ. If you want to stand by a proper movement, stand by it. If you want to be using your mouth, don't arrogate yourself the status that you will never fit into except you are befitting of it. Tó bá merit ẹ bá fọṣẹ sórí ara ẹ. Don't do it.
People are taking something bigger than just sitting down and talking and acting like you are the alpha and omega because you are giving some junk suggestion. Ẹlòmíì ó ń criticize, ó ń condemn, àmà pé criticism, and you are looking for humility where you cannot even ask nǹkan tẹ́ ẹ lè ṣe. I know when to be humble. Nígbà àwọn ọmọ mi wà ní industry kí n dé sí ẹ̀ tí mo bá dé. Màá mi ní wà humble, màá wà lórí platform báyìí. Nítorí pé kí mo kùjọ lọ́wọ́ kó lè fún mi ní fame ni, àbí ṣé platform olórí ẹbí ló máa fún mi ní fame, àbí platform Paparano àbí Bukky Jesse ló máa fún mi ní fame ni màá ṣe wò pé tí màá lọ platform wọn, ayé ò lè rí mi. Ọlọ́run má bàtì, Ọlọ́run jẹ́ ẹ̀rá padà sí burúkú. Àwọn ọmọ tí mo ti ẹ̀kọ́ wọn industry gan, orúkọ tó ní gan, ó lọ fà ju kàsí nǹkan. But it's pure nonsense. They don't appreciate some distinct humility. Wọ́n ti rò pé mo ṣe wà available yẹn wó ló wá. It's to explain what you want to do, and they keep forcing you to say what you shouldn't say. Ẹ wọ́n bọ́ ṣe ń yọnu síbi lára ń gbà yẹn. Yomi yẹn ò lè ha, ó ti sọ̀rọ̀ jù. Ẹ ṣe má máa béèrè nǹkan jù. Èwo làwọn gbé mi sókè máa béèrè kí lẹ ṣe ń bì, báwo ni lè ṣẹlẹ̀, irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ central CCTV. Báwo ni mo ṣe ní fẹ́ sọ̀rọ̀ jù? Because my come, you are already calling me a liar in public daylight. Fẹ́yìn tó lórúkọ. Then they have to explain more than what I shouldn't do. And police will tell you, you are giving too much information. Lawyer máa sọ pé ìdí táwọn ṣe máa ń sáré social media ni pé kò sí bó ṣe lè good tó as a lawyer. If you engage with the public, tó o bá mọ àwọn tó ń question ẹ, they will drag you to say what you shouldn't say. You will say more than what you should say. So that's àwọn ṣe máa ń sá. But for a justice fighter, an activist, tó kọ̀ wá humble pé if they need me, let me explain whatever I need to explain. Wọ́n á máa drag ẹ. There is no central CCTV. It's a lie. There is no neighbor. Báwo ló ṣe máa rí neighbor yẹn tó ò ní lè kékeré kan? Èmi ní kí n dúró sínú ilé neighbor kí n wo CCTV ọjọ́ 2, kí n jókòó kí n máa wò neighbor tí mi mọ̀ pé ara wọn ni kọ́ka mi mọ́bẹ̀. Àwọn olórí burúkú bí ẹ púpọ̀ ṣe ọ̀kọ́ lókun mi. Ibi mo ṣe wọnú bẹ̀ẹ́ lásán, mọ̀mísí mi lọ́rùn tó wà wọn pariwo, "Hey, Yomi bọ́tà, Yomi, ó ti rí, ó ti gbọ́ nǹkan tó sọ, ó yá kúrò bẹ́ẹ̀, tètè kúrò." Ìyá mi wà nínú sàárè tó ti ń pariwo, "Ó yá kúrò bẹ́ẹ̀." Olórí burúkú kan ní kémi jókòó síbẹ̀. Wèrè, àwọn wèrè kan náà wọ́n dá ṣé ìjọ wọn náà òkìní kan kàrí mọ́. Yomi máa lọ gànbọ̀. Mọ̀mísí mi ṣe yé, Yomi máa lọ gànbọ̀ jọ nítorí ọlọ́ọ̀kọ́ mi. Mọ̀mísí mi wà olórí burúkú kàrí wọn tí Ọlọ́run ò ní fire fún, tí ò ní padà, tí ò ní jẹ́yàn wọn láyé, tó yẹ pé àdánwò tó máa dé bá lẹ́yìn tí yóò bá dé bá gba justice, afẹ́ lè sọ fún òbèrè tó pẹ̀lú gbogbo àwọn tó support ẹ̀ gbà yẹn. Ìyá mi pariwo, "Yomi má lọ gànbọ̀, Yomi má lọ gànbọ̀." Ọpẹ́lọpẹ́ PRO gbogbo ọlọ́pàá Nàìjíríà sìn ló message mi tó ní, "Mr. Yomi, I will advise you to let the DC party deal with them. Please don't go to that Ogombo." Ó mọ̀ fáwọn ọlọ́pàá àwọn òṣègùn làwọn lè gbẹ̀rí ẹ̀jẹ̀ tó bá rówó wọn lè ṣiṣẹ́. Wèrè kan wá sọ fún mi kí ló náà ṣiṣẹ́. You can't be talking like this when we are in the middle of the war. Wọ́n á ti ṣọṣẹ́ tó fẹ́ ṣe tọ́kọ́ tó sọ pé, "Ọ̀gá, we didn't know, sir." Kaná ráyè ni wọ́n lè kí tún lọ kí tún wọnú alágbọ̀n. Yomi, ìyàwó náà lọ sí alágbọ̀n, ìyá star, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi kọ́, ẹlẹ́dàá mi kọ́. Kàrà kí n lọ sí alágbọ̀n, ó yá lọ London. Àyà kí n lọ sí alágbọ̀n, ó yá lọ London. Ẹ lò bẹ́ẹ̀ tẹ́ ẹ lè má like voice mi. Bóyá lọ sílùú Amẹ́ríkà, bóyá lọ sílùú, wọ́n tún bẹ̀rẹ̀ sí káwọn lára ní mò ń lọ káàkiri. Ọmọ bóyá gbèsè ní ticket tí mo rà nígbà tí mo ṣàbẹ̀wò lọ́wọ́ yìí. Àbẹ owó mobile, owó justice ẹ̀bá lọ́wọ́ mi pé ah, owó justice wa ló fi ń fò, owó yín bóyá pọ̀ tó náà nìyẹn. Ní mo gbèsè tí mo jẹ, and I'm doing it because of Mohbad. For Amẹ́ríkà tí mo lọ́nà òtútù, mi lọ ṣe ọkọ̀ ju justice on Mohbad lọ. Mo ṣe wà mí sí ìyá Mohbad náà mo ṣe ń jẹ. Ìjọ tó lọ ń bú mi, tó ń ṣe lẹ́yà ara wọn ń jọ sí. Èmi ọ̀kan ń bú mi, èmi ọ̀kan àwọn kan ń ṣe wèrè, kí ló kọ́ mi pẹ́lẹ́ ọ̀kan bú mi? Mo wà ní òjò tí mo lọ, mo fèsì Downing Street. Mo dé pa àwọn pé íńtánẹ́ẹ̀tì ti dàrú. Mo ní íńtánẹ́ẹ̀tì wo ló dàrú? Ṣé mo kàn tó ń pè íńtánẹ́ẹ̀tì dàrú? Ṣé mo orúkọ tí mo ní tí íńtánẹ́ẹ̀tì bá dàrú kò ń ṣe ìtẹ́ ìṣe yẹn? Ẹ̀yin lẹ máa ń bèèrè lórúkọ jẹ́. Ẹ̀ ń polówó ara yín, ẹ̀ ń polówó. Ẹ̀ mọ̀ kàn tó ń pò kó báyọ̀ lórúkọ jẹ́. Àwọn tó lórúkọ jù yàrá Davido gan ṣe ó gbé tì. Ìyálà ìyá ó gbé ọ̀nà yóò sọ sára ọ̀nà ẹlẹ́bẹ̀ wá ní láti gbà yẹn kò dún mọ́. Iná lówó yẹn bó ṣe kọ́ ọkọ̀ tí ní straight àbóyá wèrè. Because what I'm doing is plain.
Mo ń bá jọba jà yín, mo fèsì kan, èyí máa ní àwọn pàǹtí kan, mi máa ráyè gbóná dandan ẹ̀. Ṣé mo jọ ẹni tí ó ráyè èèyàn kan bú mi, ẹni tí mi ò rí, tí ò rí mi, ẹni tó máa rí mi sójú tó máa wò? Ẹ bá rẹ́ lòmíì inú wọn ní real life, èmi dàbí, ó dàbí nǹkan tó fi ẹni ẹbọ ni tí àwọn tó bá ṣe ẹbọ tán, àwọn nínú yẹn bú mi nígbà mo gan ní.
Ọkùnrin mo sọ, ọkùnrin mi, mo sọ kíní kan nígbà tá a lọ sí kóòtù. Mo sọ fún ọmọ mi fún mi, mo ní à mo lọ́kùnrin mi á ní Ọlọ́run láti orógùn tó máa fi lọ sí ọ̀gàn.
Ẹ bá wa worú, ẹ bá wa worú Kàrímọ̀ yẹn, ó lè jẹ́ wèrè kúrú o. Irú Kàrímọ̀ yẹn, ó lè kúrú o. Ẹ wọ pé orí iṣẹ́ ló wà, ó lè kúrú kó kẹtọ bó ṣe wà yẹn. A lè rí, kò sẹ́ni tó rí gbogbo ẹ̀yìn ẹ̀, bóyá ó yọ̀dí, bóyá díẹ̀ yẹ̀ ni àmọ́ òrí a máa lóhùn kiri. Gbogbo àwọn tí wọn já mọ́ ọkàn kan ṣe bálabà. So ohun tó máa fa ìbínú irú èmi nìyẹn pé kí ni mo ṣe tí ó fa gbogbo ìdọ̀tí? Mi ì bú anybody, mi ì sort anybody. Ẹ lè máa ní mi lára kẹ máa sọ pé mo ní ṣe ní ju sọ́ọ̀bù. Nígbà tẹni tí mò ń pọ́nlé, tí mò ń jáfọ̀, tó ń bọ́ sẹ́yìn, tó ń sọ pé mi ò ní máa ṣẹ̀wọ̀n, èmi lọ sí Cape Town. Ó ṣe yàrá láàkọ́, ó tún ṣe lẹ́ẹ̀kejì l'Àbújá, ẹ̀yìn náà lè tún fọwọ́ ra lórí. Gbogbo wèrè táwọn èèyàn kàn ṣe yẹ pọ́n gbogbo pàǹtí wọn yẹn ti ka fèsì kan gidi jàre. So let's focus on what we are doing. Ẹni tó bá fẹ́ ṣe kọ́ ṣe, wọ́n wà bẹ́ẹ̀, wọ̀n síbẹ̀, à ń sọ̀rọ̀, ayé ń gbọ́ wa, à ń rí owó ta ní, à ń rí lò, and we are moving. Àṣẹ Ọlọ́run wà pẹ̀lú àwa. Àwọn ọlọ́fẹ́ máa ṣe bí Ọlọ́run, Ọlọ́run ò dẹ̀ sí pẹ̀lú wọn nìyẹn. Ọlọ́run bá wà pẹ̀lú wa. Let's continue to progress. Nítorí báwọn kan ṣe pẹ̀lú orúkọ wa, ìyá mi, ẹni ìdìpolówó kọ́ parí orúkọ yín ló dáa. Ẹjọ́ gbé picture yín, bàbá advert burúkú ni ẹ get. Thank you.
So ta ló fẹ́ sọ̀rọ̀ o? John Paul Ekelebe. Èso mi.
Ìyàwó àwọn ò ní sọ̀rọ̀ tán o, lágbára Ọlọ́run lákùnrin ní lọ́wọ́ ṣiṣẹ́.
Àmín.
Justice
Ọlọ́run ní jẹ́ kọ́gá mi rókun ọ̀gọ̀ǹbọ̀ mọ́ o. Ọ̀gọ̀ǹbọ̀.
Àní rògùn ọ̀gọ̀ǹbọ̀. Orí burúkú kàrí
Bóyá mo lọ ra lé síbẹ̀, mo lọ ra lé sọ́gọ́ǹbọ̀ ló máa jẹ́. Ó ti ó múlé ní Abraham Adésànyà.
Bọ̀ ẹ jẹ́
The way tí Mr. Yomi ṣe sọ́gun wà very funny.
Ẹ jẹ́ á dúró náà. Kí ló dé tí ọ̀gọ̀ǹbọ̀ káwọ́ lára pé ọ̀gbìn mi ò lọ ọ̀gọ̀ǹbọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló
Wọ́n ti rí lé.
Ah, ó lágbára.
Wọ́n náà kó 250,000.
Mr. Yomi ní Kàrímọ́ ní káwọn máa lọ sí Kàrímọ́ ní káwọn máa lọ sọ́gọ́ iṣẹ́ làwọn ní ọgọ́.
Àwọn ọ̀rọ̀ ẹ̀ ló máa lọ, àwọn ọ̀rọ̀ ẹ̀ ló máa wọ páńpẹ́ ayé lórí burúkú ọmọ. Sẹ́mi èmi rẹ̀ ní 250. Wọ́n á fà olúwẹ̀ fàkúfà. Olúwẹ̀ máa kí yàrá àwọn wèrè. Ó sọ pé ọlọ́lọ́ kan, ọlọ́wà ní kí ló tó ṣe gàn tó yìí ni. Pé kí ló lọ́bẹ̀ fún?
Bẹ́ẹ̀ ṣé wọ́n ṣe party lọ́gọ́gbọ̀ ni?
Ó sú mi o. Jésù bọ̀ ni. Jésù bọ̀ lọ́gọ́gbọ̀.
Kò yé mi o.
Ló bu iṣan, ṣé mi máa lọ gbọ̀ngàn?
Ọkùnrin mi, àní tí bá ti ń dá lọ, tí bá ti wá rántí tí bá sọ̀rọ̀ ọ̀gọ̀ǹbọ̀ dára lọ́pọ̀ lọ́wọ́ máa jẹ́ kí Kàrímọ́ níjà ọ̀gọ̀ǹbọ̀ máa lè máa dá rẹ́rìn pé kí ló gbé ọ̀gọ̀ǹbọ̀ gan. Ẹ̀yin kan lè jẹ́ kí ọ̀gọ̀ǹbọ̀ gan popular tó rá mi ò gbọ́ ọ̀gọ̀ǹbọ̀ rí láyé mi.
Ah, mo mọ̀ ọ̀gá bá ti lọ shoot fíìmù bẹ́ẹ̀ rí. Àwọn ti lọ shoot fíìmù bẹ́ẹ̀ dáadáa.
Orúkọ ẹja ní gọ̀ǹbọ̀.
So ẹ gbogbo nǹkan, ẹ gbogbo ewu tọ́lọ̀ ń gbéyàn fòdà tó lé ọ̀bá lọ́lọ́run tí màá ti kó sí. Wọ́n á ti ṣọwọ́ lára mi. Ẹ
God is faithful. God is
Ìyá ti kó sí o.
Èmi àti Akóredé. Èmi àti Akóredé.
Ibi tí máa mọ̀ pé má nìyẹn, inú kan ló ń lò nìyẹn. Inú kan.
Lẹ́yìn ìgbà tí ìyá Mohbad ti lérí.
Wọ́n dẹ̀ fúnra wọn kó sí.
Lẹ́yìn ìgbà tí ìyá Mohbad ti lérí tó ṣe gbogbo ẹ̀, a kó sí bàbá accident gan. Kò yẹ yín. Ní UK, from London to Manchester. Mo send the video yẹn tí bí mo yẹ sọ fún Akóredé, "Put on your seat belt."
Bẹ́ẹ̀ sà, mo ṣe rántí.
Wọ́n á dìde.
Ní jẹ́ fún láyè kó lè wọ́n á bó sẹ́gbẹ̀ẹ́. Ẹ mọ̀ kí ní tó bá sà yẹn náà, Ọlọ́run ayé kò mọ̀ ṣẹ́ni. Bàbá yẹn náà ò mọ̀ nǹkan tó jẹ́ kó ń tẹ brake. Ibi tí mo wà báyìí, mo fò bẹ́ẹ̀ lọ bá bàbá yẹn. Ẹ mọ̀ pé ní bọ́ọ̀sì, àwọn luxurious bọ́ọ̀sì yẹn, ẹ mọ̀ kí ní àwọn etí apá kí ní wọn yẹn bó ṣe ń yí bí olórí burúkú yẹn àti ìsàlẹ̀ ibẹ̀ ló yẹ kí n fi orí kọ́ kọ́ta mi forí kọ́. Bọ̀bọ́ yẹn kọ̀ fara gbà báyìí. Ìdí bọ̀bọ́ yẹn wú tó bí ìgbà tẹ́ pé ẹ̀rọ bóyá wọn lọ mọ Olúmọ̀rọ̀ sí díẹ̀ bẹ́ẹ̀ ló pariwo fòrò kọ́nà dáríjì mi. Mo ní
Ìyanu J4M yẹn ò ń ṣe
ó tún wá jẹ́ ọmọ Yorùbá. Gbogbo àwọn tribe oríṣiríṣi ló wà ní mọ́tò yẹn o. Òyìnbó wà bẹ́ẹ̀, gbé wà bẹ́ẹ̀. Ó ní kó má jẹ́ kó wèrè gan, kọ́nà dáríjì mi, kó má jẹ́ kó nǹkan ń bú mi lórí social media, kọ́nà sọ pé wàá rí sásìkò yẹn tó lórí kò ní tún gbé Ghana must go. Òun ló forí ko. Mo kọ̀ ra bú lẹ́sẹ̀ díẹ̀ fẹ́rẹ́fẹ́.
And the guy was seriously in pain.
In pain. Test panda máa wọnú mọ́tò mi tó mọ́tò yẹn ò lè lọ́ba ẹni báyìí, wọ́n park sílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní mo léèyàn mi kan tó ń bọ̀ mi ìrẹ́ expander nígbà yẹn o. First time àwọn akọ́rin nìyẹn inú.
Àmọ́ wọ́n ní ọlọ́dọ̀ expander lẹ́ ń gbé pé expander ti ń gbowó lé lọ́wọ́ yìí.
Ọlọ́run jẹ́ kẹ́gbọ́n mi yá padà mú. Wọ́n ní ó ṣe di pé wọ́n yẹ máa tó máa gùn báyìí. And to be honest with you, mi ìlẹ́ni tí mò ń lọ bá mẹ́ẹ̀, àwọn náà mò ń lọ bá ọ̀nà àánú kan náà ni. Wọ́n wá sọ fún mi bí àwọn kí ni ẹ sọ pé, "Do we take you to you want to go to the hospital? We call ambulance." Kí ni kan mo ní my brother is coming. I just believe he's going to come. Ibi tá a wà tí mo ti ń jẹ̀rora tèmi, Akóredé nǹkan kò ṣe ìyẹn kan wọ́n pé kí ló ń ṣe bàbá yìí. Ó dẹ̀ rí àlàyé tí ẹ̀ náà pariwo yéé yóò kọ́ni rẹ̀. Expander kan yọnu mọ́tò nígbẹ̀ pé mo dẹ̀ ti rí wọn rí lórí kámẹ́rà. Mo kọ̀ rí wọn, mo ní, "Wow, he made it. Ah, this is my brother forever."
Ẹ jẹ́ bá engage o. Wọ́n ní we have detected inactivity during your life, please.
Ẹ engage.
Ẹ bá wa pa tap, ẹ jọ.
Ẹ fi gift náà sí inactivity tó máa ń sọ bẹ́ẹ̀, ẹ send the gift náà ni o ṣe power tap nìkan. Ẹ jẹ́ à send the gift náà.
Ẹ jọ, ẹ bá wa engage live o, ẹ jọ. Ẹ bá kí òkú yomi.
Queen Ace ti kó bí.
Ẹ bá kí ọ̀gá wa kọ́ kú iṣẹ́.
Jẹ́ fẹ́ yín náà. Jẹ́ fẹ́ yín náà gift.
Ọ̀gá lọ́gá mi àrèmárìn ìdọ̀tí o. Ah, Ọlọ́run.
Ẹ fún ìyá fún mi náà.
Thank you, ọ̀gá tí a rí a. Èmi náà mo di adé orí yóò ní sí mọ́sà.
Queen Ace ò sí bí. Kò sí wàhálà.
Thank you, sir. Thank
Ẹ welcome. So
Bọ́lá ẹ ṣe promo the station wa náà.
Kí lẹ rí?
Ẹ ṣe promo the station tiwa náà.
Ó ń bọ̀, ẹ bá wọlé. Ẹ ògbó yóò tí understand pé kò ń ṣe pé mo ní bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ máa sòótọ́ fún yín, èmi ò kí ń parọ́. Èmi ò ní bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n when you need to encourage people, you encourage them. Tó bá sí ẹ ní bá mi, tó bá wà, I will put the little I can down. Ó ti yẹ kọ́ mo sọ. So ẹ jẹ́ sá, ẹ má jẹ lọ, ẹ má yẹ sọ pé wà ní èmi náà fẹ́ wà. Tó bá wà, ó máa dọ́dọ̀ anybody. Tó bá sí ẹ oye.
Ó dẹ̀ máa ṣẹ́kù lágbára, ó máa wà, ó máa dẹ̀ ṣẹ́kù lágbára Ọlọ́run.
Ọyìn máa bìsà bìsà.
Ẹ wo bí.
Lágbára Ọlọ́run, bísà bísà.
Ẹ má jẹ tàn yín. Èmi ò wá owó.
Ẹ ṣì máa Ẹ máa bìsà life.
Ẹ máa ní mò ń jọlá, bóyá já lọ sí Amẹ́ríkà.
Thank you.
Ọlọ́run sẹ́, ó máa rí bẹ́ẹ̀ sẹ́.
Wọ́n láìkì bẹ́ẹ̀ ṣe ń ronú. Owó tí ó máa fún mi ní wàhálà.
Lórí máa ń dá lọ sà.
Ẹ jẹ́ ẹ sọ tèmi. Owó tó máa mú mi tó jẹ́ pé mi ò ní rántí Ọlọ́run, mi ò ní rántí humanity, èmi ò fẹ́. Àwọn owó kan wà, ó máa jẹ́ o máa rò pé o ti á máa jẹ́ kó máa rí rẹ kọjá rẹ̀. Just I want reasonable wealth and prosperity.
Owó tí ò pọ̀ tí ò tán.
Ẹ̀hẹ́n, so èmi ò mú èrè.
Àwọn owó kan wà, àwọn owó yẹn ò pọ̀ but kò ní tán. Irú owó yẹn lèmi ń gbàdúrà kọ́lọ́n bá mi kó lórí lọ́wọ́.
Torí mo wà yìí. Mi ò mọ akọ́ṣe jù, mi ì dá gold mọ̀, mi ì dá gold mọ̀. Ẹni pé tí mo ti ń lò láti ọdún, ẹ bá lọ gbogbo fídíò mi fún ìlú kan tí mo ń ṣe, ẹ lọ láti ní almost 2017, nǹkan tí mo bá lọ́rùn mi rè, mi ì change ẹ̀. Gbogbo tí mo rà á kó wọ́n ten thousand naira.
Ẹ bọ̀dá ní Gold kan sà, ẹ ní gold kan. Ṣé kí n sọrú gold tẹ ní? Ẹ ní gold kan tó yẹ pé òun gan ni ó kọjá kẹgbẹ́ sọ́rùn. Ẹ mọ nǹkan tẹ ní yẹn ni.
Kí ni ẹ̀?
Ẹ integrity òun ni full gold tẹ ní.
Ah, ọkùnrin mi ní
Ẹ tún wá ní steppings. Tẹ bá wá dìde, tẹ bá judiciary yìí yẹn báyìí, orí ọ̀tá dẹ̀ máa fọ́. Ẹ mọ bẹ́ ṣe máa rọ. Iṣẹ́ yẹn mi wá.
Wọ́n máa ń rọ́ bíi pé ẹ̀gbà gbé ẹ̀ o.
Ìkéde ọ̀gá mi lẹ́tún fi style yẹn sí yẹn o.
Ẹ lè bọ́ bẹ̀ o. Ọ̀gá ẹ̀ lè bọ́ bẹ̀ o. Àwọn jẹ́ ń bẹ̀ o.
Má worry. Kò sí wàhálà. Sẹ́nu Ibo, sẹ́nu Ibo.
Ẹnu mi bò ó.
Ìfún mi.
Wọ́n yí jẹ́ irú ẹlẹ́yin.
Ìfún mi. Ẹ má lọ sí ọ̀gá mi. Ẹ má lọ sí ọ̀gá mi. Ẹ má
Tí mi ò bá jẹ́ Mr. Yomi, mo ò lè padà, ẹ gbàgbé ẹ̀.
Ẹ ṣé wàá
Àdògán ni. Ẹ jẹ́ kí n jẹ́ ń bẹ̀ kára mi lè balẹ̀. Ṣẹ́nu ẹ̀kú ẹ̀kú tàwa bò.
Kí bọ̀sọ̀ nígbà fún yín láyé.
Ṣe ẹ ní ṣe kí ni?
Kí bọ̀sọ̀ nígbà fún
Ẹ má jẹ́ ṣe yín mọ́lé o. Ẹgbẹ́ tó bá ní kò ní jẹ́ nù kébé.
Kí bọ̀sọ̀ láti á lọ.
Pọnmi fún mi o, pọnmi fún mi o. Sẹ́mo tó bá pa mí lẹ́rìí, bá sọ fún yẹn nípa pa yín. Ìgbà tí wọ́n á wo fídíò yìí yẹn, mo kàn ń gbọ́ tí ẹ ó ṣe fídíò láàárọ̀ yìí lójú oorun. Mo ṣáà gbọ́ tí Mojọ́lá sọ pé ìgbà tó ń bá yín sọ̀rọ̀ yẹn, mo kàn ń gbọ́, "And you are such a beautiful woman." Mo ní kí ni wàhálà wọ́n báyìí ṣe é kú.
Kò yé mi.
Ọkùnyomi, Ọkùnyomi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n fàì. Wọ́n wá ọba yẹn máa ń sọ̀rọ̀ yẹn. Ẹ lè mọ̀ pé she's tall. She's tall. She has a very good clean skin. Gbogbo ẹ̀ wọ́n kì í mọ̀ tẹ́lí tó ń jáde yẹn. Kẹrẹ̀mẹ̀tẹ̀.
Wọ́n lora wọn dáadáa. Èyí tó ṣẹlẹ̀ pé èèyàn gbọ́dọ̀ máa sá fún kókó dọ̀tí. Àyè wọn kókó gidi ló ń gbà. Tó
Ìgbà mo tìlú òyìnbó bíi ti yín tó tutù bá kẹ́.
Àní ẹ má máa ronú bẹ́ẹ̀ yẹn, ẹ yọ̀ǹda tèmi.
Kẹ́mi sáré gbé àpò ẹ̀.
Ẹ yọ̀ǹda tèmi.
Àwọn sperm tútù, àwọn sperm alálùbáríkà tó rù òkú. Bàbá bàbá ìyàwó
Mami fún mi, mami fún mi, mami fún mi, lójúlọ́wọ́ àdódó ń kú àlọ́rọ̀ yín, lójúlọ́wọ́ àdódó ń kú à ẹ fọkùn mi lẹ̀ lójúlọ́wọ́.
Ojú ojú ló wà mo dẹ̀ máa mú tojú mi kú o. Ẹ Ẹ mọ̀ túmọ̀ oko abroad ni.
Honest life.
Ẹ ní tẹ bá gbà tó báyìí, ara yẹn máa jí pépépé, ọpọlọ yẹn máa ní mí ní orí yẹn á pé wá.
Kí bọ̀sọ̀ máa sùn ní o.
Mo fẹ́ lọ, ẹ jẹ́ kí n lọ, ẹ jẹ́ kí n lọ ṣe.
Kì í
Ẹ jọ jẹ́ kí bọ́ọ̀sì ti sùn ní.
Ṣé ẹgbàá mi pé kí bọ̀ sí wà ń bẹ̀ yẹn?
Kí bọ̀sọ̀ máa sùn ní o.
Kí bọ̀ sí wà ń bẹ̀ yẹn o.
Èmi
Kò ní sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ lásìkò yìí láì. Kò ní sọ̀rọ̀.
Kid Boss àwọn Kid Boss alẹ́rú àwa wọlé. Ah, Kid Boss báwo ohun gan tó bá tóun bá rojú lásán ó máa kálẹ̀.
Ẹ jẹ́ kí n máa lọ. Ó dàbọ̀. Ẹ send kìíní ẹ sẹ́ Mojọ́lá, kí ló dé send ẹ̀?
All right, sir.
Ẹ send ẹ̀ kì í ṣe kíákíá kí tó lọ bàbá.
Ó bá send ẹ, ah, ẹ send ẹ sí wọn. Mr. Yomi, Ọlọ́run máa bá wa fún yín ṣe. A gallant àwa lẹ̀.
A máa fún wa ṣe, a máa fún wa ṣe.
A máa fún wa ṣe. Ṣe rí àwọn boys yẹn lásán, ìwọ̀nba àwọn boys yẹn pẹ̀lú Prime Boy fún ara lára ẹ̀. Mo ti bá sọ àwọn ọ̀rọ̀ kan, mo dẹ̀ mọ nǹkan tó bá mi sọ. So tá bá ti ready ọ̀ ó kéré sá sá.
Ìsúnmi. Ẹ bá ń sọ̀rọ̀, ẹyẹ máa ní kọ́ lọ́hún fún yín ṣe, ẹni kọ́ lọ́hún bá yín ṣe, Ọlọ́run á bá wa ṣe. Ọlọ́run ló máa ń bẹ̀dá ṣe tí ò kì í yọ́lẹ̀.
Ọlọ́run á bá wa ṣe. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bá wa ṣe.
Ẹ ṣe expander, kò ní bàjẹ́, òtútù yẹn máa bá yín lára.
Ọkùnrin jẹ́ kí n sáré pé. Jẹ́ kí n sáré pé. Fóònù tí mo fẹ́ lò ni mo fi ń ṣe live yìí. Tí bá lè kúrò, ó máa end live yẹn ni.
Hold on, hold on.
All right, sir.
Expander, ẹjọ́ ṣẹ́ lọ́mọ tó yìí ń bẹ̀ yẹn àbí kẹ́ ṣe ticket fún mi.
Ẹni gbà yẹn pé
Oúnjẹ sàárì yìí lágbára gan.
Mo fẹ́ ṣe two sum. Mo fẹ́ ṣe
Oúnjẹ tẹ jẹ sàárì yìí lágbára gan.
0121616325 GTB, 0121616325 GTB guarantee.
Ẹ̀yin mẹ́ta àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Expander, kí ló lè dárù mi wá ń báyìí? Mo dẹ̀ look like innocent o. Ọlọ́run. Two sum ló dẹ̀ máa
Ẹ innocent. Ọkùnrin, ẹ jẹ́ kí n díìsì yín nǹkan tí mọ̀mí Olúbùnmi ṣe lánàá. Ẹ kí n díìsì yín, ọkùnrin mi. Mọ̀mí Olúbùnmi wá lọ.
Sí ìdí èṣù, ìdí èṣù gidi ni o, ilé babaláwo.
Ọ̀rọ̀ wọn jẹ méṣù.
Ilé babaláwo, ó wá mú fọ́tò kan bí, ó wá mú sí ìdí èṣù yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè.
Ìyẹn ó deserve ẹ̀. Tíru kan fi yẹn tó bá bẹ ajá sógun lórí ọ̀rọ̀ ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ṣe ràdàràdà, kó ṣìṣe ibi tó wà. Ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ebi tó hàn táwọn yẹn ṣe ni, èyí tí ó hàn táwọn yẹn ṣe ń kọ́, èyí tí ó hàn táwọn yẹn ṣe ń kọ́, ó ti sáfẹ́
Wọ́n ò ṣe kankan. Wọ́n ò ṣe kankan. Ẹni tó ṣe gbégbèsè kiri rè, tó ṣe tó sọ pé tó lọ sí ilé èṣù, ló ṣe ṣe nǹkan. Èṣù dẹ̀ máa ṣe bó ṣe wà yẹn.
Àní kò ní jáde ṣe láìfù mọ́sẹ́ ibi tí máa bá dà fún bọ̀ wọ́n ti bẹ̀rẹ̀.
Wọ́n á bẹ èṣù lọ́wọ́ àbí wọ́n á bẹ òkú sájà fún èrè. Kí ló fẹ́ tó sára?
Tó gbé kóró.
Wọ́n bọ́ sásìkò tó ṣe menstruation tí ẹ bá.
Ti lọ London o. Owó kìíní kan.
Èmi ò ráyè èmi ráyè tiẹ̀.
Èmi àti Miss Fúnmi.
Ó gbọ́ mi àbí? Ó gbé píṣọ̀ wọn mi síbẹ̀.
Ó gbé ńgbà yẹn náà. Ó gbé ní ó gbé ìgbà tẹ́wàá yẹn pọ̀.
Èmi ò mọ̀.
Ó gbé ńgbà yẹn.
Mi ò mọ̀ wà láì. Èmi ò rí gbogbo wèrè tó ń ṣe. Mo ti send ẹ̀.
May God bless you.
Ẹ bá mi pé 50,000.
Tó dára sà.
Ẹ má bínú. I would have loved to make it 2020, but.
Ọlọ́run máa bá mi fọ̀pọ̀ rọ́pò.
Thank you so much, sir. Thank you, sir.
Ẹ má bínú kó kéré wọ ẹjọ́. We appreciate you and thank you for your selflessness.
Ẹ ṣé, mo mọ̀. Ṣeré ẹ sà, àrètí ẹ àfọkàn sí rárá.
Àti ẹ̀fọkàn sí kankan.
Àfọkàn sí rárá, kò sí.
Prime Boy gan ó kàn ń bẹ̀bẹ̀. Prime Boy gan kàn sọ pé ẹjọ́ ẹ má bínú, ẹjọ́ ẹ má bínú.
God bless you, sir.
Ọlọ́run àfọkàn, ọkàn yà balẹ̀, ọkàn yà balẹ̀, Ọlọ́run níbi lọ́dọ̀ Ọlọ́run, inshallah.
Thank you.
A máa ṣàṣeyọrí.
Ọ̀gá mi, ẹ ṣé sà, orísun yóò ní gbẹ o lágbára Ọlọ́run. Àṣírí yóò ní
Orísun yóò ní gbẹ láíláí, ẹ ṣé gan ni o.
Mi ò yájú sí everybody. Thank you for having me.
Ẹ ṣé gan o. Tẹ bá ti fẹ́ dé sí airport, Múrítàlá, ẹ jẹ́ mọ̀ o.
All panelists, thank you.
Èmi ni màá wá receive yín.
Ẹ máa rí àti intro lẹ́tí máa ń pàdé mi.
Ọ̀dàbọ̀.
Alákùnrin ni.
Ẹ wí. Mr. Tunesco. Àbẹ́ẹ̀rí, mo ń jọlá ló wá bẹ̀ mí lẹ́ni, mo ti fẹ́ lọ.
First sister, you are 21, young and healthy. Egungun, stop now. You won't sleep with me. If you dey insult women.
Àwọn ọmọ tó dá wá sílé ayé, ẹ wá bí àwọn ọmọ yẹn, ẹ lè tọ́jú wọn, àtìyá àti bàbá, ẹ tún lọ kọ́ bùkátà sí ọrùn ẹlòmíì ní Amẹ́ríkà, wọ́n tún lọ jẹ owó bàbá bẹ̀. Tí àìsí bá gbà yín mú tọmọtọmọ, ẹ ní ṣerú ẹ̀ mọ́. Abọ́ mi rèé. So in a nutshell, when people come on the internet to cry and cry for money, you people that are donating to them, look, because some people are there to extort you. And if you leave yourself to be extorted, that means
Eating themselves.
Ọmọ àlè Kòtónú, kò ní dáa fún ẹ, olórí burúkú tó ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀ lóṣì bó ló ti tọ́ mọ́ wa lóde Ẹ̀gbá. Ọmọ àlè, ọmọ Ẹ̀gbá gidi náà ní ẹ̀ ló fẹ́ ralẹ̀ tọ́lọ talẹ̀ fún ẹ sí pẹ̀kun ìpẹ̀kun ìlú, ó di ìlú pátápátá lódò lórí burúkú lọ kọ́lé sí. Ọmọ àlè jágùdà agẹṣikólé.